Wọ́n wo ìyàwó ilé kan. Ẹ dákun, ṣé ìyàwó ilé leléyìí àbí newspaper àbí sunwó ná? Tó sì jẹ́ wípé ọkọ rẹ̀ mà múrí àjò pọ̀ tó sì lọ sókè òkun láti lọ ṣòwò ajé wálé, kó ba lè rẹ́rú, kó ba lè kẹ́rù wálé. Ìlà arábìnrin wá dá ilé ọkọ rẹ̀ sí méjì o, ló sì ta àbọ̀ nínú rẹ̀, ló lù ń ta ń gbàǹjo fún àwọn landlord kan tó ń gbé ládùúgbò. Ńlọ́wọ́n aráalé ọkọ rẹ̀ mà wá fi gbé ta wípé irú obìnrin wo wá lélẹ̀ nítorí Ọlọ́run, nígbà tí ọkọ rẹ̀ tó lọ sí ìrìn àjò láti lọ kẹ́rù, láti kẹ́rù wá sílé, kó o ba lè ṣoríire, kó o náà ba lè ráyọ̀yọ̀, o sì múlé rẹ̀ tó ti kọ́ kalẹ̀ síbí, ó da sí méjì, ó ti ta àbọ̀ nínú rẹ̀ fún landlord ládùúgbò rẹ̀. Ìyàwó lélẹ́yìí ni àbí sunwó ná? Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́rọ̀ lẹ́nu gbogbo àwọn landlord àdúgbò àti gbogbo àwọn tó ń talé fún àtẹni tó ń talẹ̀ fún. Lẹ́yìn ìgbà tí ìyàwó talé tán, ọ̀sẹ̀ 2 ni wọ́n mà béèrè wípé èló ló ti ẹ̀kú nínú owó ilé tí wọ́n kọ́ fún ọ, àbí owó ilẹ̀ tó tà, èló ló kù nù rẹ̀? Arábìnrin ò mà lè mú 5,000 jáde, gbogbo rẹ̀ ló mà ti ná tán pátá. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ẹ̀tún wá fi lè ṣàríkọ́gbọ́n. Gbogbo ẹ̀yin ọkọ àbí gbogbo ẹ̀yin ìyàwó tẹ́ ẹ bá ti fẹ́ lọ sókè òkun, kẹ́ ẹ bá lè mọ̀ wípé ojúlalá kan mà fi ń ṣọ́rí. Gbogbo ẹrù yín tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà níbí, ẹ mà tètè yá awẹ́ nìkan tẹ́ ẹ máa fi ṣọ́ o, kó tó di pé ẹ máa tẹ̀ta, nítorí pé ayé ò mà ṣe é fọkàn tán mọ́, ènìyàn ò mà ṣe é finú tẹ. Ìyàwó olé ló mà dálé ọkọ rẹ̀ sí méjì tó sì lu ẹyọ kan nígbàjọ nínú rẹ̀ yìí. Talẹ̀ wọ́n fẹ́ gbọ́kànlé nítorí Ọlọ́run? Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́tún wá fẹlẹ́ ìṣàríkọ́gbọ́n o, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sà.
Yes sir.
Yes sir.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá?
Túndé Mufutau láti Baba Ńlá Ògbèrè Ìdè Ọ̀sán.
Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ta lè mú wá?
Ẹjọ́ ìyàwó ẹ̀gbọ́n mi ni tó ta properties ẹ̀gbọ́n láìsí ilé ẹ̀gbọ́n.
Ìyàwó ẹ̀gbọ́n yín ẹ̀dà?
Nọ́mbà ò lọ náà títí di àsìkò yìí, ó ti sá kúrò nílé. Last time tá a wá studio náà, mi ìbá ń lé ní gbogbo ọjọ́ tí mo wá yẹn náà.
Báwo ni àwọn ṣe jẹ́?
Àwọn ni wọ́n ń dájọ́ ní bíi ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí mo lọ sà, tí wọ́n dájọ́ pé àwọn fẹ́ lọ fún ẹ̀gbọ́n ní ilẹ̀ ní ibòmíì. Àwọn ni wọ́n ń dúró bí ìyàwó tó ta nǹkan gangan ẹni yìí ni.
Àwọn kọ́ náà ta nǹkan náà?
But àwọn ni wọ́n ń dúró fún ẹni tó ta nǹkan sà.
Báwo náà ṣe jẹ́ sí ìyàwó?
Àwọn náà kọ́lé sí inú ibi tí wọ́n ti ta ilẹ̀ ní sà.
Kí lorúkọ ìyàwó ẹ̀gbọ́n yín tá à ń sọ yìí?
Yétúndé Ayọ̀ọ́lá.
Yétúndé Ayọ̀ọ́lá.
Bẹ́ẹ̀ ni sà.
Níbo wọ́n ń gbé báyìí?
Èjìkẹyẹ nílé tá à ń sọ yẹn lọ́dọ̀ wọn.
Ta ni wọ́n ta ilé yẹn fún?
Àwọn tí wọ́n mọ̀ náà wọ́n wà níbi gbogbo wọn.
Ẹ̀gbọ́n yín yẹn ń kọ́?
Libya ló wà sà.
Ó wà, ó sì wà láyé?
Bẹ́ẹ̀ ni, wọ́n gan ọgọ́ sì ń pè dì sí tí náà wọ́n wà online báyìí sà.
Ẹ má fọwọ́ kankan náà.
All right sir, all right sir.
Ṣé ìyàwó ẹ̀gbọ́n yín tó ta property ilé ẹ̀gbọ́n yín yẹn, só bímọ fẹ́gbọ́n yín?
Ó bímọ sà. Ọmọ mẹ́rin wà nílé sà. Wọ́n à jà, wọ́n à ṣe nǹkan kan sà. Wọ́n à jà, wọ́n à ṣe nǹkan kan. Yes, tó fi travel, wọ́n à jà.
Ẹ ṣé ó tó ọdún mélòó tí wọ́n ti travel?
Ó ṣe lọ last year ni sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́, Alhaji.
Yes sir.
Ẹ sà.
Orúkọ yín sà?
Ẹ Dúrójayé Olúwaṣẹ́ lórúkọ mi tí gbogbo yẹn mọ̀ sí Embassy. Mo jẹ́ general chairman for the Ife Osifowora community Ejikeye ní Àjíà. So last December mo ṣẹ̀ṣẹ̀ shift, mo gbé ìjọba fẹ́ lómi. Ó ṣẹlẹ̀ pé ní ọjọ́ yẹn, ọ̀rọ̀ tí èèyàn mọ́wọ́ tí omi kọ́ lọ́mọ jẹ́ kó di ti èèyàn.
Àmín.
Mo ń jáde lọ́sàn-án ọjọ́ Sunday yẹn, mo rí Àáfàá Arúlógún. He is the one of the former chairman under me because I'm the general chairman. The same thing, Àáfàá Ọ̀dẹ́tọ́lá tó já wọn tó jẹ́ èèyàn ìtajọ máa ń ṣe nínú ìlú.
Ládùúgbò Àwọn tó ń ṣe gbámọ́jù, alámòjútó àdúgbò.
Ládùúgbò. Bẹ́ẹ̀ ni, alága sọ́sọ́.
Májì ó bàjẹ́.
Àníṣòun tó pọ̀. So Arúlógún ni kí ló ṣẹlẹ̀? Mo reverse padà, mo wá park, mo rí ẹ̀gbọ́n ẹ̀ àtàwọn kan àti grandma. Kí ló ṣẹlẹ̀, Arúlógún? Ah, wọ́n ní alága embassy, ọ̀rọ̀ ya fífọ̀ làwọn máa fẹ́ sọ. Kí ló ṣẹlẹ̀ sí ya fífọ̀? Wọ́n lọ́rọ̀ lẹ̀ wọn pé wọ́n talẹ̀ páwọn family wọn wá wá, wọn wá ń bínú. Ah, Ọ̀dà, mo bá jókòó, mo dẹ̀ lápọ̀mẹ́ǹtì one. Ọ̀dà, mi lọ mọ́. Kí ló ṣẹlẹ̀? Mi lè fi yín lẹ̀ báyìí. Wọ́n ṣàròjọ ìyá fífọ̀ kọ́ọ̀n. Kí ló rí lè ṣẹlẹ̀? Ó dẹ̀ sọ pé ó tiẹ̀ kọ́ ń sunkún lọ́jọ́ yẹn. Kí ló ṣẹlẹ̀? Ó ní lóòótọ́ làwọn ti ta ilẹ̀ yẹn, ó wà lẹ́gbẹ̀ẹ́ lé wọn, kò pé half a plot, standard half a plot tán, pé ilẹ̀ òun ta. Kí ló ṣẹlẹ̀? Ta ló nílẹ̀? Ó ní òun àtọkọ òun làwọn jọ ralẹ̀. Bó lẹ ṣe jọ ralẹ̀? Ó láwọn jọ máa mú àwọn sanwó lẹ́yìn díẹ̀díẹ̀. Bóun dẹ̀ ṣe ń kówó lọ, òun sáìn, ọkọ òun sáìn lọ́dọ̀ bàbá yẹn. Ah, fine. Irú ìṣòro wo ló ní tó fi di pé ọ̀wá ń ronú kan pé òun máa ta ilẹ̀? Ó lọ́mọ òun wọ school, ọkọ òun ṣẹ̀ṣẹ̀ lọ Libya, òun ò lówó lọ́wọ́. Àwọn ship pé wọ́n ti wá léwé mọ́lé pé àwọn ta ilé kan ní ara létí lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ yẹn táwọn ń gbé. Òun dẹ̀ tó jẹ́ àwọn èèyàn ní owó kan, owó kan, owó kan. Tó sọ ń gba àwọn adé, kò sí báwọn ti fẹ́ ṣe. Òun ní láti sọ pé nítorí òun sọ tìǹbù ọ̀dà, fine. Ǹjẹ́ o sọ fún ọkọ ẹ̀ pé o fẹ́ talẹ̀? Ó ní ẹ̀gbọ́n ọkọ òun kan, ó àwọn ni ó ṣe kò kárí báwọn ṣe jọ sọ̀rọ̀ ńbẹ̀ táwọn ṣe ta ilẹ̀ náà. Bọ́ tọkọ rẹ ò bá stọ̀ bá sọ fọkọ ẹ, ó two party lórí ilẹ̀ o, two party lórí ilẹ̀ o. Ẹ jọ àgbì pé ẹ tà nígbà jẹ́ pé ẹjọ́ níní ẹ̀ẹ́dẹ̀jọ́ bímọ tó lọ school ni tẹ́ máa náwó lé lórí tó wò lè dá nǹkan ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ṣàkíní ọ̀dà, fine. Ṣé rí ẹ̀yin ẹ̀gbọ́n girama, ọ̀bẹ bá ọmọ ní ọwọ́, aṣọ ọ̀bẹ nù, ọ̀bẹ ti wàkà tí ó fẹ́ wò ó. Ó dẹ̀ sọ bó ṣe náwó. Ẹgbẹ́ náà ń bí léèpé báwo ló ṣe náwó. Wọ́n láwọn ní kí pé tó bá yẹ pé fowó ra ọjà sí pé láti fi máa tọ́ àwọn ọmọ yẹn lọ nínú owó yẹn, tó bá ṣe gbèsè tán, at least 400,000 náà tó fi rajà sí inú ṣọ́ọ̀bù tó ń tà á lọ. Àwọn rò pé ibi tó ń dán owó ìsìn kò ní dùn àwọn. Ah, good. Ó dẹ̀ lóun rajà pé ah, gbọ́dọ̀ yẹn fi jẹ gbogbo kíní ìtàn gbà tó wó kan ọ̀bà kún kan pé wọ́n ti ná tán, òun sọ gbèsè ship nínú rẹ̀. Owó kan wà nínú àdúgbò tó òun ló coordinate àjọ yẹn. Ìyàwó mi gangan wà nínú àjọ yẹn, going to 200,000 lówó ìyàwó mi tó wà nínú àjọ yẹn tí ó lù mọ́ wọn lọ́rùn gbà yẹn. Èmi ò dá sí. Mo ní tí wọ́n bá fún lówó tó ń bá fún ó nígbà yẹn náà lòun tó yọ owó yẹn tó ń fi san gbèsè owó àjọ nínú owó yẹn, torí òun ló kó bí according to them tẹ́sí ń sọ láàrin ara wọn. Ó lé òun ló mú number one, number two, number three, number four, number five, number six, number seven. Kò jẹ́ káwọn dá sí mọ́. Nígbà tájọ wa lulẹ̀ Ọlọ́run ló wá jẹ́ káwọn dá sí ní ọwọ́ àṣẹ ìsáré kan ọkọ̀ dẹ̀ ti travel kó tó gbogbo kí ní expose tán. Ìyẹn ò jẹ́ tó wà láàrin, ó ti lọ, ó ti lọ bẹ̀rẹ̀. Jẹ́ kálàáfíà jọba. Bí ẹ̀yin family bá péjọ dọ̀la nísìn, tábàlà mọ̀ gbalẹ̀, á mọ̀ ṣe kínní ká mọ̀ ara lé mọ̀ kò dilẹ̀ bẹ́ẹ̀. Jẹ́ ká ṣàdúrà fẹ́ni tó lọ sọ́hùn yẹn pé kó bọ̀ láyọ̀, kó kẹ́rù, kó kẹ́rù, kó fi padà wá sílé ni. Àfi kúrò lọ́jọ́ yẹn. Mo wá ní ọ̀dà nígbà tí mo rí kọ́rọ̀ yẹn hot, ibi tí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́ lọ́jọ́ yẹn, tí mo rí kọ́rọ̀ yẹn fẹ́ balẹ̀ jù, mo ní òkè ẹ mọ nǹkan tẹ́ máa ṣe, ẹ jẹ́ ká invite family àwọn lady yìí náà kọ́ wá ń jókòó, tóró máa ń diwájú, máa ń dẹjọ́, máa ń dẹ̀yìn, ó máa ń daṣọ. Òun làásì mọ́ fàfà ìdígi la máa ń bá. Kò ní sẹ́jọ́ tó bá burúkú tó bá lọ́rọ̀ fún wọn nìkan lẹ́ máa gbọ́. Àwọn náà wà bẹ́ẹ̀, wọ́n sọ pé, "Ah, àǹtí, mo wà mẹ́jọ yẹn, ojú mi ló ṣe o." Ibẹ̀ ni bàbá ìsìn kọ́kọ́ gbé mi sí pé ògùn ọ̀pá ẹni kò ní dáa fún yín, ayé á bàjẹ́. Ibi òsè gbé mi ní bá wí ìpa ni alága ló ń bá wí. Ṣé èmi ló ń bá wí? Ó ní ẹ à ládùúgbò mi ló ń ṣépè fún mi. Kí ni mo ṣe? Àjọgbá àtagbára wa ń bẹ̀ o. Kò sí ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ ní kankan sọ, kò dẹ̀ sábò sí kankan tí mo fẹ́ bẹ́ẹ̀ ní kankan ṣe bẹ́ẹ̀ ni kò dáa. Ọ̀dà tó o bá gbọ́ tèmi, mo ti gbọ́ tiẹ̀. Tó o bá pa kò dà kankan mọ́. Kọ̀lọ̀kọ̀lọ̀ tó padà tí ò gbé lọ adúlẹ̀dùnmọ́ni ni. Ṣe bí ó lóun náwó lórí àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀, nǹkan tó bá kù lẹ́ búlọ̀kù tí ò lè fọwọ́ kàn mọ́. Aṣáàfi kúrò ń bẹ lọ́jọ́ yẹn, àdẹ̀fi sọ́jọ́ kẹjọ. Ọjọ́ kẹjọ, mo make sure pé mo dùn à ń jókòó. Àwọn àgbà kan tó wà fọ́tò àwọn náà wà nínú kíní mi níbà tí wọ́n tó jẹ́gbọ́n wọn, arúgbó náà là ń pa àwọn náà. Wọ́n dẹ̀ wà tá jágbà fún pátápátá. Nígbà tọ́rọ̀ yẹn fẹ́ di yánpọnyánrin nílé wọn lọ́jọ́ yẹn, mo ní láti kú tí bọ̀bọ̀ ìfẹ́ náà mi tó múra ìjà gan. Record everything wà níbà.
Ẹ nà so èmi náà ní tèmi bíbá torí ọ̀rọ̀ tẹ sọ́njọ́ náà.
Tó fẹ́ náà mi.
Ẹ má bínú.
Mo ní ẹ mọ̀ dáwọ́ jọ lé obìnrin lórí, ẹ jẹ́ ká pé family wọn ni. Mo bá shift kúrò ńbẹ̀. Mo nítorí pé mo wá sí ìjókòó ni pé gan ó kọ́ sàrífín. Ó yẹ kí n sọ pé kẹ́ ẹ wá bá mi ní ilé nígbà àti dé károjọ́ ni, ẹ jẹ́ á máa lọ. Arúgbó dẹ̀ tẹ̀lé mi wájú ọlọ́ àti èèyàn àdé lọ. Arúgbó sá ń bẹ̀ mí pé nígbà tá a fẹ́ kó dáa, ká má jẹ́ kó bàjẹ́, ká má jẹ́ kó bá àṣàdé ọ̀dà ẹ̀yìn fáìtà àwọn yòókù yìí ká sọ àdé sọ́nu ilé ọ̀dọ̀ wa. Wọ́n pe arúlógún, àwọn náà wà ń bì, wọ́n wà ń bì. Arúlógún yẹn náà jáde, wọ́n sá pé báyìí first pick máa bọ̀ tó láwọn lọ́wọ́ sí bí wọ́n ṣe ta tẹ́jọ́ sọ̀rọ̀ ọ̀lẹ́ bọ̀ láti bẹ̀rẹ̀. Níbi tí ẹ̀kọ́ àwọn ní torí àti mọ́ra ti pẹ́, we are the same, all the same community náà ni wa. Wọ́n dẹ̀ dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé, fine, wọ́n rojọ́ bí yóò ṣe kàn wọ́n, bí gbogbo ẹ̀ ṣe ṣe. Ẹ̀gbọ́n yẹn dẹ̀ bẹ̀ wọ́n. Mo ní tèmi ṣàfihàn ni pé kálàáfíà àjọba ẹni tó ń bọ̀ náà èlé pé torí nǹkan wọn kó bàjẹ́ tán bá dé, wọn ò dìbò àwọn community bíbá yìí náà, ẹja ṣètò ẹ̀kọ́ máa lọ kí gbogbo ẹ̀ máa kí àlàáfíà jọba. Nígbà dẹ̀ di stage kan tọrọ ẹ̀ tún le, ẹni tó gba ipò lọ́wọ́ mi, alága járáǹsì, ó mi mention ọ̀rọ̀ kan, mo dẹ̀ kó tẹ̀. Ohun tó bá yẹ pọ̀rọ̀ máa le jù, instead of ọ̀rọ̀ tí ilẹ̀ tí ò wọ standard half a plot, tí ẹ̀gbọ́n yẹn bá dé, mo promise níwájú gbogbo ìmọ̀ fún wọn ní odidi a plot kan tí wọ́n bá padà dé, kálàfíà bá lè jọba. Torí obìnrin yẹn náà, mi ò mo ní ẹwà rẹ̀ náà kò sórúkú lára ẹ̀ náà, gbèsègbèsè. So gbogbo yẹn, so gbà tí the next tí mo wá máa rí ni pé wọ́n ní akó sójà wọ àdúgbò. Ẹ bá ń gbé fóònù fún sójà, sójà díẹ̀ jọ bónẹ́ẹ̀tì àṣà yín pé kẹ́ ẹ wá station wo lẹ lọ, sójà gbé kọ̀mítì àwa bá yín bẹ̀. Wọ́n kọ́ ti fóònù àrí sójà yẹn bá sọ̀rọ̀ mọ́, ìyẹn lọ. That's threatening one. Number two tí wọ́n tó ṣe, ẹnìkan bá pè mí, nọ́mbà ẹnìyẹn wà mí, ó lóun ní ifá kìíní kan, òun ṣẹ̀ṣẹ̀ wọlé Olùbàdàn ni, so kí n pàṣẹ. Ó sá sọ̀rọ̀ ilẹ̀kùn, ó tẹ́tí, ó lóun ó gbé mi, òun ó gbé alága Táíwò, òun ó mú mo ní ọ̀dà tẹ́ ẹ bá kó yàgàn kù ẹnì sọdọ́ Òṣogbo ká lọ rojọ́ ṣèbẹ́jọ́ wọn béèrè lọ́wọ́ mi. Ó ní kí n sọ̀rọ̀ ọlọ́pàá, kì í sọ̀rọ̀ kiri, ó lóun ó mú gbogbo wa ńlẹ̀ ni, ó lóun ó mú ya fífọ̀ kọ̀ọ̀kan mi. Nígbà tó sọ̀rọ̀, mo fẹ́ máa sọ̀rọ̀, bá kọ́ọ̀tì fóònù, mo bá pè padà, mo ní ẹwọ́ ẹ jẹ́ ká já láàfin àjọba. Èmi mo lòkè òun, mo ní tíbẹ̀ ní ọba lẹ́mìí ní ẹjá ní sùúrù fúnra wa, kò tó báyìí. Ó sáré tó wọ́n sọ ló ń sọ, ọ wá fún mi ní déètì pé wọ́n là máa ṣe general meeting ní ọjọ́ báyìí, pé àwọn dẹ́ ń bọ̀ torótoró torótoró. Mo wà welcome sir, ṣùgbọ́n tẹ́ bá ń bọ̀ àti tẹ́ bá fẹ́ ṣe iye yẹn, tẹ́ bá lè wù ní kẹ́ ẹ pa, kẹ́ ẹ má ṣe jù bá ń lọ. Ìyẹn bá lọ. Ó sì di ọjọ́ kejì lọ́jọ́ yẹn, mo pe alága arúgbó yìí, mo report fún wọn, mo pẹ̀gbọ́n wọn pátápátá tó parí ìjà tẹ́tí ní kẹ́ gbàgbé ọ̀rọ̀ ọ̀lẹ́, kẹ́ jẹ́ kẹ́ fi ti máa lọ lálàáfíà, kí wọ́n tó lọ rú ọ̀rọ̀ yẹn dìde. Mo jẹ́ kí wọ́n gbọ́. Àwọn náà ní oṣù àwọn. Mo pẹ̀gbẹ́ náà, mo tún sọ fún wọn, ẹ̀gbọ́n yìí, mo ní ẹ́mbáṣí wọn ń pariwo, ṣé mo ní kó bàjẹ́ ni? Mi ní kó bàjẹ́ náà. Ok, àti close yẹn ò tún lọ. The next tí mo rí ni ló bá di, mo ti sùn, mo délé, àwọn ọmọ bá mi tẹ́kí síta, mo sùn lọmọ mi bá pé lọ bá mọ̀ mọ́ pé à wọ́n mọ̀ ń dáko ejíkẹ́yẹ ní Àgídìgbò, tó bá àwọn ọmọ mi, àwọn ò tiẹ̀ lé Àgídìgbò, ìmọ̀ bí wọ́n bímọ wọn Àgídìgbò, Àgídìgbò, wọ́n sá ń gbá Àgídìgbò. Lọ́ba lọ bá mọ̀ mi láti kíchìn, wọ́n mọ̀ ń dáko ejíkẹ́yẹ kíyà rẹ̀ tó dé dúró, wọ́n bá ní ẹ́mbásì, wọ́n ní wọ́n ṣe fake ìwé ilẹ̀. Nígbà wọ́n ṣe fake ìwé ilẹ̀ tí obìnrin ṣe, wọ́n wá lọ àwọn ní agent tó ta ilẹ̀, wọ́n sàn pariwo ẹ́mbásì léjìkẹ́yẹ ọ̀tá. Irú kí lè lé ọlọ́run ọ̀dà. Mo wá ò pé kí láà ṣe, mo pẹ̀gbọ́n ẹ̀, mo tó pé mo tó report fún pé ọ̀rọ̀ tá a ní ká dẹ̀kúrú ọ̀ràn tán láwo, a tó ń gbọ́wọ́ ẹ̀ síbẹ̀ kí tó lélẹ́yìí. Èmi gẹ́gẹ́ wá gbéra wọn lágbó aságídígbò, àwọn sábẹ̀ pé kí n ní sùúrù, pé kí n ní sùúrù, pé àwọn yanjú gbogbo ẹ̀. Ó kọ́ mi tí mo ní orúkọ tẹ̀mí jẹ́ ní aya sílẹ̀ tí mo fi kúrò nìyẹn. Gbogbo ìlú ọmọ mi mọ̀. Nígbà mo tó dádúgbò ni wọ́n tún ń pè mí, gbogbo àwọn tó jẹ́ pé school kìíní mi gan ní orí group tàwa, wọ́n ń pè wọ́n embassy ìgbóló di báyìí, wọ́n lọ́n ta fẹ́ kìlọ̀ ń gbà wọlé. Mo lé mi kẹ́, èmi ò talẹ̀, mi ìralẹ̀ alága, mo jẹ́ mo dẹ̀ ti pa bá ń parí ìjà ni mo tó rọrùn sísìn. Mo bá gbéra mi wá Gidigbo lánàá nígbà tí ìgbò pé kẹ́nì kankan sọ kankan. Ọ̀dà ẹ̀dá kò mọ̀ ń bẹ́ ní béèrè ẹni tó ṣe prógámù ìjọba ẹ̀ báyìí báyìí o, ẹ́mbáàsì à ń pariwo rèé o, ẹni ó ní mo ta èmi lé jẹ́ǹtì, mo fẹ́ rí ibi mo ti ṣe jẹ́ǹtì, mo fẹ́ rí Ìgbà tí mo ṣe agent, mo fẹ́ rí. So receipt mo gba, mo sáà ń pè mí lẹ́jẹ̀ àbí mo ti gbowó tí wọ́n fi mú mi lẹ́jẹ̀ tí wọ́n fi ní fake ìwé rẹ̀ tí wọ́n tà torókọ yẹn ti lọ fáà nílùú tí wọ́n kàn pé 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 wọ́n lẹ́yìn nìke. Wọ́n tún ní láti alága mi tó wà mẹ́sì, wọ́n wà lè pọ́kẹ̀fẹ̀ ra drinks. Wọ́n ní ọlọ́run ní sọ alága tí wọ́n gbé lọ Àgídìgbò. Orí mi kàn spa pé kí n lè lé àmọ́ wá wá ságídìgbò. Àgídìgbò wa dá mi lóhùn, wọ́n wá dá mi lóhùn yẹn àná pé kí n play. Mo ti screenshot kí ni àti save ẹ̀. Wọ́n ní kí n play, mo wá play ẹ̀ fún àǹtí Yínká àti ẹnìkan. Wọ́n ṣàránṣẹ́ sẹ́ni tó wá ń kọ bọ̀dá ẹ̀ náà ni pé ká wá pé à bó lọ̀rọ̀ yìí jẹ́sẹ̀ ti pé wọ́n ẹnì kẹ́kọ̀ọ́ pè mí, ẹnì kẹ́kọ̀ọ́ bí béèrè ọ̀rọ̀ wọn kàn sáré gbọ́ ọkọ̀ ẹ́mbásí o, ọ̀lẹ́ o, ẹ máa wò ó. Wọ́n bá sáà sọ lánàá pé ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Wọ́n ní kí mo fẹ́, mo ní tàbá ní bíjò ṣe gùn láti dáná ẹ̀ á dáná sunlé. Mo sábà kẹ́ ẹ bá mi tún orúkọ yẹn ṣe tàbí kẹ́ni yẹn wá kó wá kó mi kó ẹ mọ́rùkú mo yọ wá lẹ́yìn kó sọ lójú mi bí mo ti talẹ̀ tí mo ti dé jẹ́ǹtì ní ṣe gbé mi wá nìyẹn o. Ó kọ yẹn ìbájá àlàjì o.
Àmín, àmín, àmín. Wọn pè yín rárá bí?
Wọn àpè mí, ọkọ mi tẹ́mi wá mo fi gbọ́ wá o.
No, as in kẹ́ ẹ tó gbókọ yín.
Mi à pè mí rí nǹkan kan, nobody call me.
Wọn dẹ̀ fún yín lẹ́tà?
At all, not at all.
No, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ tí ẹ̀ wá wí àpá gidigbo involve rárá?
At all, not at all, not at all.
Ok.
Yes sir. Wọ́n àwé ẹ̀ sir.
Ok.
Torí mo ti lọ drop letter tí mo gbà láti bíbà tán ní kí n lọ fún ìyàwó ẹ̀gbọ́n mi. Ó ní ẹni tí ó tẹ̀lé wọn wá nínú àwọn tí wọ́n jọ máa ń attend sí wa tá a bá ti lọ Sunday Sunday, yàtọ̀ sí daddy yìí, ó kú máa nǹkan Jonathan àná wà ń bẹ̀ ó déjì. Ẹlẹ́ẹ̀kẹta tí mo ní kò sí bí yẹn, olórí mi jọ mo mú lẹ́tà lọ. Yes sir, wọ́n pass information yìí láàrin ara wọn ni sir, mi ní parọ́ sir. Grandma mi wà níbí tó jẹ́ ìyá mi gangan. Wọ́n pass information yìí láàrin ara wọn ni sir. Àárín ara wọn náà ti ń rotate information yìí. Wọ́n mọ ibi tí ìyàwó ẹ̀gbọ́n mi yẹn wà o, wọ́n mọ ibi tó wà. Ojú everybody mo fi ń sọ̀rọ̀ yìí. Àwọn náà dúró fún ìyá fífọ́ rí pé yín tó ṣe dáa sẹ̀. Aláàjì wájú yín mo fi ń sọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ ọ̀rọ̀. Ẹni yìí ń sọ̀rọ̀ bíbá yìí pé òun lòun wà lẹ́yìn rẹ̀ lójú tèmi with video, video dé yẹ. Ẹni ló ń dájọ́ bí normal adájọ́, ẹni ló dúró.
Aláàjì, ẹ̀jẹ̀ fi ẹ̀yìn bí ẹ ti ń na obìnrin tí
Ẹgbọ́n mi bẹ̀ sọ yìí pé ilé òru lòun
gbọ́ wà pílẹ̀ bí ẹ ti nà.
Ẹgbẹ́ ló lọ fún Ọ̀rọ̀ ló Ipò ọ̀rọ̀ náà gbọ́dọ̀ máa tún ní one plot ń bò mí.
Àwọn kí ló pè mí bẹ́ẹ̀? Kò mí nà.
Wọ́n àgbẹ̀ tí kò gbogbo wọn ìjọba foundation ní gbogbo táìmù ọ̀rọ̀ tá à ń sọ.
Tí wọ́n gba lẹ́tà ṣe mi ní kọ́kọ́ ló gba original sí ọ̀pọ̀ lẹ́tà bá mi. I swear to Almighty God,
Ojú ẹ̀ kankan wá visa.
Tí n bá gbọ́ mo fẹ́ mo wọ́n
Àwọn ọmọ tí ń rotate ẹni
ẹ̀dẹ́ ìpa wọn lẹ́yìn àdàbí tẹ́ ẹ̀ bá tẹ̀lẹ̀ tí wọ́n bá mọ̀
sí lógún lẹ́yìn ìyàwó ẹ̀gbọ́n mi.
Èmi
Yes sir, wọ́n dúró tó lẹ́yìn ìyàwó ẹ̀gbọ́n mi wípé tó ṣe dí owó
Èmi ọ̀ya, play rẹ̀ níbi tí wọ́n sọ pé tó ṣe right, play pé mo ní tó ṣe all right.
Ẹni kí wọ́n lọ fún alẹ́.
Ẹni sùúrù.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fi kẹ́ fún yín lẹ́bi. Ọ̀ya, play rẹ̀, ẹ play rẹ̀, no, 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 ẹ play rẹ̀.
It's all right.
Play it.
It's alright. It's alright.
Ẹ play it.
It's alright.
Ẹ̀dẹ̀ Ẹ̀dẹ̀ ń parọ́ mẹ́ẹ̀dá mi.
Ń bọ̀, ẹ ní sùúrù.
Ah.
Níbi tá a jọ dúró sí ẹlẹ́dàá yín o.
No, don't worry, don't worry, don't worry. No, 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 ẹlẹ́mi sọ bẹ́ẹ̀. Èmi ẹlẹ́mi sọ bẹ́ẹ̀. Ìdí mo sọ, èmi mo sọ, èmi mo sọ pé kẹ́ fún yín lẹ̀. Ṣé mo nílẹ̀ ni?
Ẹ mú wa, wọ́n mú wa wálé ọ̀dọ̀.
Àwọn àlejò ọ̀la yín lẹ̀.
Wọ́n mú Wọ́n mú àwọn.
Wọ́n mú wọn mo sọ bẹ́ẹ̀. Ẹ̀yọ́ sọ̀rọ̀ sẹ́ ẹ̀yẹ sábà.
Ẹ káàbọ̀ padà.
Yes sir.
Ẹ bá mi ṣe sùúrù díẹ̀ kí a lè rí yanjú.
All right sir. All right sir.
Àròyé sì gbóná ọmọ tútù. Gbogbo ohun tó fa wàhálà yìí náà, nǹkan kékeré ni, kò le tó yẹn náà. Àìmọ́ gbé kalẹ̀ ní baba ń gbà á. Bọ̀yàn kan wà níbi tí mo fẹ́ kí wọ́n sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú kan. Ẹ bá ń gbé microphone fún bàbá yìí. Ẹ máa ẹ wá dúró báyìí. Sáwọn ni.
Ẹni tó mọ
Ẹ jẹ́ wọn kọ́ sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀, àwọn ló mọ.
Ọ̀ya, ẹ sọ̀rọ̀.
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Oyèkúnlé. Èmi ni alága tí ẹ́mbáàsì gbé ìjọba lé lọ́wọ́. Ní December, ìkan nínú àwọn tó wà ní zone títí wa ló wá kànlẹ̀kùn lé mi gẹ́gẹ́ bí alága tó ẹsẹ̀ jẹ́.
Bí ọ̀rọ̀ bàbá Favour àti ìyá Favour wọn ń ṣẹlẹ̀ pé mi ò gbọ́dọ̀ mọ̀ bọ̀ sí gẹ́gẹ́ bí alága. Màmá náà tẹ̀lé wọn, à ń pẹ́ nìyẹn ní ìwà wọn ní Mr. Fọlábí. Àdèjọ́ lọ, bá a ṣe débẹ̀, àrílẹ̀ yẹn lóòótọ́. Èmi gan ni mo kọ́kọ́ kọ nọ́mbà mi síbẹ̀ pé kán stop iṣẹ́, kábílẹ̀ invite àwọn tó ra ilẹ̀, torí ẹjọ́ tó ń rò fún mi ni pé ó ta lé ọkọ ẹ̀. But question kan tí mo kọ́kọ́ bi àwọn màmá ni pé, ṣé ọmọ yín ń ṣe ojúṣe rẹ̀ nígbà tó lọ? Wọ́n ló ń ṣe. Mo ní fine. Mo nítorí kò sí reason tí ọkọ àtayọ́jẹ́ wà tí ó níyàwó méjì, tíyàwó dẹ̀ ṣe nǹkan lẹ́yìn tí ó ní mọ̀ bọ́. Mo ní kán fún mi ní nọ́mbà ìyàwó yẹn lọ́jọ́ yẹn.
Etí ò gbé díẹ̀ dàkún.
Wọ́n wá fún mi ní nọ́mbà woman yẹn. Mo wá pe nọ́mbà yẹn, ọmọ ọkùnrin ló gbé. Mo wá pe ọmọ yẹn pé, jọ, mo fẹ́ bá mọ́mí yẹn sọ̀rọ̀ ni. Ó nítorí kíni? Mo ní lórí ọ̀rọ̀ ilẹ̀ daddy yín tó ní mọ́mí yín ta, tó o mọ̀ ń pa ẹ̀, kí ló dé tí mọ́mí yín lọ ta ilẹ̀ daddy yín? Ó ní mọ́mí àwọn ta ilẹ̀ daddy àwọn, daddy àwọn dẹ̀ mọ̀ sí pé torí ilẹ̀ yẹn náà fi san gbèsè, náà fi tọ́jú àwọn. Ah, mo ní but jọ, sọ pé kí mọ́mí yín wá rí wa ní community, báwọn family wọn ti wá, kájọ sọ kí ọ̀rọ̀ yìí ṣe kíni kó lè ní ìyànjú. Ọjọ́ tó ń wá, èmi wà ní church, mo wà ní program ní alága mi kọjá tó dá sí ọ̀rọ̀ yẹn. Ìgbà kejì làwọn pè mí pé kí n wà ń bẹ̀. Bó mo ṣe débẹ̀, àwọn bàbá tí mo bá, mo sọ fún wọn, mo ní tẹ́ bá ní kẹ́ máa fọ ọ̀rọ̀ yìí lọ, á bá orúkọ ọmọ yín, ọmọ yín méjèèjì náà sign sí ìwé, àtobìnrin àtọkùnrin, ìyàwó náà dẹ̀ sign. Tẹ́ bá ní ká máa fà lọ, orúkọ ọmọ yín ó bàjẹ́. Ṣé bí inú family ni gbogbo ẹ̀ wà? Mo ní nǹkan tí ẹ jẹ́ ká ṣe ni pé ìyá Favour wrong láti ta nǹkan ọkọ ẹ̀, toró wà ń bẹ̀ lọ́jọ́ yẹn, ọkùnrin náà wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Mo dẹ̀ bá wọn sọ pé ẹ̀yin ẹbí, ẹ má bínú, ẹ já wá solution round this matter. Wọ́n sá láwọn fẹ́ gbalẹ̀, àwọn fẹ́ mẹ́tò nílẹ̀. Mo ní òkè, èmi ò mẹ́tò nílẹ̀, àwa kàn dá síbi community pé kí peace reign in the community. A lè gbọ́rùn kan báyẹn ká má di to the extent that mo gba nọ́mbà ọkọ, mo bá a sọ̀rọ̀ lórí fóònù pé kí ló dé ìyàwó ẹ̀ sọ pé òun inform ẹ pé ó sọ pé kó o lọ bá family kan, kó lọ mọ́ tó fẹ́ ra lẹ̀ lọ bá pé tó bá fẹ́ talẹ̀ yẹn, why tó kárí àwọn mọ̀mẹ́ àti àwọn yòókù along kọ́rọ̀ ètò dirú nǹkan báyìí? Woman yẹn dẹ̀ lóun ti talẹ̀ yẹn bíi 6 months ago, ìyẹn ní December. Why this case now? Pé jọ, ó sáà ń sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó ń sọ, mi lè máa sọ mí because ọ̀rọ̀ tó lè ba community jẹ́. Mo sá sọ fún lórí fóònù pé ó wà bẹ́ẹ̀, máa sọ̀rọ̀ tí ó ba community jẹ́. Tá a bá treat case yẹn, kí àmọ́ bàjẹ́ ìyàwó ẹ̀ tó rò sí around, kí property ẹ̀ mọ́ bá sọnù ń la wà fún bọ̀ mọ́jà tó indict àwọn landlord táwa di ọ̀tá tí pé tí wọn náà bá dé ẹ̀ ní ríbi dé sí. Nǹkan táwa wà fún nìyẹn. Mo sá bẹ̀ pé kó jọ nítorí Ọlọ́run, pé kó fi ọ̀rọ̀ yìí ṣe sùúrù. Ọmọ ẹ ti involve, ìyàwó ẹ involve. Tí o bá lọ fẹ́ gbalẹ̀, tó bá di court case, wọ́n á mẹ́sàn ọmọ ẹ̀ tó náà méjèèjì náà sáyìn tí wọ́n dẹ̀ ṣèwé fún ẹni tó ralẹ̀. Ìgbà tá a lè bá wọn ṣe meeting, ọkùnrin náà ni ò jẹ́ ká rí ọ̀rọ̀ yẹn settle, tó ní wọ́n fẹ́ nà wọn lọ́jọ́ yẹn. Gbogbo wọn náà tún na woman yẹn làwa fi dìde. Ó la fi dìde lọ́jọ́ yẹn pé òkè, ìgbà tó ti fẹ́ di ọ̀rọ̀ violence, ká máa lọ. Nǹkan tí ọ̀rọ̀ fi délé ẹni tó ń sọ eléyìí o, torí ẹ sà nílé ayé kí ẹ máa bẹ̀rù àtúbọ̀tán ni. Ilé ọkọ wọn iwájú ìta la ti jókòó. Ó dùn pé bàbá yẹn ò sí bí wọ́n na mọ̀mọ́ ló fẹ́ gbá ẹ Favour lẹ́nu pé ó sọ̀rọ̀ kan, níyà rẹ̀ wá lọ guide ẹ̀ lóòótọ́. Tèmi dẹ̀ ń bú woman yẹn pé mọ̀mọ́ ní right àti na ọmọ ọmọ ẹ̀.
Ló lọ́mọ ẹ̀.
Pé ló lọ́mọ ẹ̀. Níyà Favour wá wà níwájú bọ́ọ̀kú ìṣe wá nìyẹn. Gbogbo wọn ṣe náà wọn ni làwọn bá ní kọ́ máa nà, làwọn bá ní ó dá kó tó di wàhálà, ẹ jẹ́ ká record ẹ̀ kó má di nǹkan tí wọ́n dáná sí community lọ ló fi di wàhálà. Àdẹ̀kùn bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn ni bàbá àgbà yẹn fi tẹ̀lé wa lọ sílé wọn. Bọ̀ǹgbà wọn sọ̀rọ̀ yẹn lé lọ́jọ́ yẹn ẹ̀sà tí ọ̀rọ̀ wá kọ̀rọ̀ tí mo wá gbọ́ pé Mutiu ọ̀rẹ́ méjì ló ti wá gbogbo ẹ̀, pé gbogbo àná amọ̀ra wa ń gbogbo ọbẹ̀ yẹn.
Ṣé ọkọ ló ń jẹ́ Mutiu?
Bẹ́ẹ̀ ni. Pé ọ̀rẹ́ méjì ìdí òro gbogbo nǹkan yẹn náà bẹ́ẹ̀ náà nílé daddy tèmi mọ́ ní à ọ̀dà ọ̀rọ̀ yìí ò le. Ẹ̀yin onílẹ̀, kí lẹ fẹ́ ṣe tẹ́ máa fún wa ńlẹ̀? Wọ́n làwọn ti ṣe nǹkan lórí ọ̀dà pé ẹ bá wa sọ fún Mutiu kí peace lè reign. Ìyàwó ẹ̀ ló ń sunkún yìí. Tó bá padà dé, community máa fún ní one plot pé kó bá a jíṣẹ́ fún ná. Gbogbo wọn dẹ̀gbà wọn lọ lọ́jọ́ yẹn. Ó yà mí lẹ́nu bí mo sọ ń gbọ́rọ̀ àgídìbò. Lẹ́yìn ìgbà yẹn la sọ pọ́n náà gbọ́ pé wọ́n pè mí pé wọ́n bọ̀ wá da community room jọ Saturday. Bẹ́ẹ̀ ni mo rí ẹ̀yin àti Arúlógún nínú meeting bọ̀ ẹ tó threatening wọn lọ́wọ́ ń bọ̀ ọ̀n gbéjà bọ̀ ọmọdé nìkan fi wọ́n lẹ̀ pé community nígbà tá a talẹ̀ ṣé bí kí peace lè rè ni.
Tí wọ́n bá dé, ẹni tí wọ́n bá kó wà náà ṣe bá bàṣọ nígbà tí ò sí pàrọ̀ àlàtalẹ̀, ẹni tí wọ́n bá ní case lẹ́ni tó ra ilẹ̀, àwọn kan dá sí gẹ́gẹ́ bíi kó jẹ́ landlord níbẹ̀ yẹn. Bọ̀bọ̀rọ̀ sí wá di pé wọ́n pariwo wọn pòun ló dúró fúnlẹ̀ ìní. Mi ò understand sir, kò yé mi torí àsọdébẹ̀ yẹn pé bóyá ní nǹkan tó nǹkan tẹ̀mí kọ́ níbẹ̀ ni pé wọ́n nọ́mbà wá da community rù ńgbà dẹ́ ìwà tán lọ, àwa ṣe meeting wa lọ padà pé bóyá kí gbogbo community kan dá sí i, àdèpàdé meeting wa lọ, àfi bá a ṣe ń gbélé bọ̀. Àwọn tó ṣe okùnfà ilẹ̀ tó lè sọ̀rọ̀, àwọn gan ò yẹ kó sọ̀rọ̀ because ọ̀rọ̀ yìí kò kàn yín, ẹ dáṣẹ́jọ́ ni wọ́n wà ń bí náà.
Okay. So
Wọ́n wà ń bí ara wọn lẹ́ni yìí tó mọ bílẹ̀ yẹn ṣe bẹ̀rẹ̀ má ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe dúnàdúrà. Àwọn kan gbọ́ as a community ni nǹkan tá a fi wá ni pé as a community ká wá clear orúkọ wa pé àbáyàn sáyẹ̀nsì lẹ̀.
Mo ń bọ̀ lọ́dọ̀
Mi ò mọ̀ ya fẹ́fọ̀ ọ̀tí nígbà tí case yẹn bẹ̀rẹ̀. Mi ò mọ̀ pé Mutiu àjọ ń gbé community ọ̀tí ìgbà tí case yẹn ṣẹlẹ̀, ọ̀tí ìgbà tó ṣẹlẹ̀ ni mo tó mọ̀. Mi ò mọ̀ wọ́n, but report táwọn èèyàn sọ nípa àwọn méjèèjì ni pé they are too tight, kò sẹ́ni tó lè láàrin wọn.
Ọkọ àti ìyàwó.
Bẹ́ẹ̀ ni, pọ́njọ máa ń ṣe nǹkan papọ̀ ni. To the extent sir, àwọn tó ń ṣe investigation lọ́dọ̀ ẹni tó ti ra lẹ̀, ẹni yẹn ní ìyá Favour ló máa kówó wá tó máa sáyẹ̀nsì. Àwọn community jẹ́ jẹ́rìí pé wọ́n ṣe jọ rí ni wọ́n jọ bẹ̀rẹ̀ ni. So la fi ń bẹ bàbá Favour pé kó ní sùúrù. Tí nǹkan bá ṣẹlẹ̀, everybody ló ní darkness time ti tiẹ̀. Ó dé nìyẹn. Mo dá sọ fún mi tó bá ti dé báyìí, nígbà tí ò ti ta gbogbo ẹ̀ tí pé portion náà ló tà tó fi save lé, tó fi sanwó, tó fi lọ. Please let the peace reign between you and your wife. Ọmọ ìyá dirun dìgbà mẹ́ lọ́wọ́.
Okay. It's alright.
Ojú táwa mọ̀ bẹ́ẹ̀ lọ.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ jẹ́ kẹ́ni wá sọ̀rọ̀ sà. Ẹ máa
Mo ń bọ̀. Ó yẹ sọ tí yín.
Orúkọ tèmi ni Jonathan. Ẹ sókè lọ́rọ̀ sà. Alhaji gbogbo.
Ah, ẹ jọ̀ọ́, one house please.
Àìsọ òdodo.
Etí ògbéjì.
ẹsẹ̀ mi. Níjọ́ tí ọ̀rọ̀ yìí ó ṣẹlẹ̀ gangan, mò ń kọjá lọ ṣéètì kẹta ní ṣéètì bàbá Ifọ̀ sílé ọ̀dọ̀ tèmi. Wọ́n wá bá àwọn tí wọ́n lọ yáwó lọ́wọ́ wọn, wọ́n mú ìwé wá, wọ́n wá lẹ̀ mọ́lé wọn, wọ́n làwọn fẹ́ ta. Wọ́n wá lọ bá àwọn màmí, kí ló dé? Wọ́n ní wọ́n yáwó ni. Ọ̀dà mo sàṣẹ tó ní wọ́n máa lọ. Wọ́n wá pè àfọ̀ owó tẹ̀ ìyá kílẹ̀ fi ṣe, ó ní àwọn tó ọkọ̀ fi travel ọ wà ń bẹ̀. Bí kílẹ̀ sì wá wà yìí kò dáa o. Mo dẹ̀ gbé ilẹ̀kùn kan, mo fi búlọ́kì ẹ̀ torí bí ó ti lé wọn wá. Nígbà tó dijọ́ kẹrin, ó máa bá mi, àwọn fẹ́ lọ sanwó ẹ̀ bó lẹ́sìn owó, wọn làwọn fẹ́ ta ẹ̀ ní ìwó yìí rà lẹ́ ní sí jẹ́ǹtì ta ni fámìlì ọkọ rẹ̀ nẹ́ẹ̀mọ̀ ọkọ ẹ̀ wà lọ́wọ́ mi bọ̀ tìgbà tí òórùn mẹ́kò lè lọ. Ó ní arúgbó arúgbó ẹ̀ wà ní bá lọ bá wọn láti lọ ṣèwádìí pé só lè ta ẹ̀. Nígbà mo débẹ̀, wọ́n ní ilé ọkọ ẹni ọlẹ́tọ̀ láti ta. Mo kúrò mẹ́. Nígbà tó dijọ́ kẹrin, lẹ́yìn after 4 days yẹn, mo tún padà lọ láti lọ tó ṣèwádìí again. So nígbà wọn lè sọ báyìí, mo sọ fún wọn, mo ní ọ̀dà tó bá rí báyìí, látàrí pé wọ́n ti lẹ̀wé mọ́ ilé tó náà fẹ́ ta ìwé ìmẹ́mbẹ́ up to now tó wọ́n bá ti sì ẹ̀yin jẹ́ nítorí máa bá wọn wá èyàn tí ń bá wọn wá ta ilẹ̀, tí ń ra ilẹ̀, wọn náà fẹ́ ta ilẹ̀ báyìí báyìí, ẹ lọ wò ó, ẹ lọ sọ́fẹ̀ yìí mọ́ bí mẹ́sọ́mẹ́ntì tí wọ́n fi ń ta ilẹ̀ bó ṣe rí o. Nǹkan tí àgbà yẹn mi gbọ́ ọkọ̀ mọ́, nǹkan tí màá kàn gbọ́ ni pé níjọ́ Friday, Jonathan o, embassy o, wọ́n ti ń talẹ̀, wọ́n ti dé jẹ́ǹtì o, wọ́n ti talẹ̀ onílẹ̀ àà lágídígbò nìyẹn. Wọn ò ìfọ́fún àwọn òpè wọn àgídìgbò máa ń pè yàn kẹsẹ̀ tí wọ́n pè mí bẹ́ẹ̀ fún mi lẹ́tà ní nísàlẹ̀ sílẹ̀ mọ̀dẹ́ lọ́bẹ̀, wọ́n dẹ̀ bá a sẹ́tọ̀ lábẹ́ aṣọ. Wọn ò pè mí náà, wọn ò pè mí, wọn ò rí lẹ́tà. Wọ́n bá láwọn fẹ́ yẹn fún mi ṣé yàrá ìfọ̀ ní Jonathan tẹ́ ń pariwo tó jẹ́ ká ní mi débi nìyẹn.
Ẹ ṣeun. Ṣe ọ̀rọ̀ yẹn ti di méjì? Ọ̀rọ̀ yẹn ti di méjì. No matter what, no matter what, community jẹ̀bi o, community jàre o, ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o. Tó bá yẹ pé lẹ́tà wọ́n fi ránṣẹ́ sí ìyá Favour, ẹ̀ tẹ́ ẹ fi ránṣẹ́ sí lẹ́ẹ̀ pariwo, kì í ṣe ẹ̀ tẹ́ ẹ fi lẹ́tà ránṣẹ́ sí. The community I'm looking at, ẹ jọ ẹni tá a lè sọ pé lórí ọ̀rọ̀ báyìí a fẹ́ dá sí wọn mọ́rọ̀ wá dọ̀ wá kẹ́ ẹ mọ́ yọjú sí wa. So tí àwọn tó mẹ́jọ wà ò bá ní nọ́mbà yín, ṣé bí wọ́n ní wọ́n ṣàmọ́lé yín, bá a ṣe fún ìyá Favour ní lẹ́tà yẹn láàfẹ́ yìí náà, ẹjọ́ ìmẹ́jọ ẹjọ́ ìṣe ẹjọ́ ẹni ká mọ́mọ́ dá. So màá padà wá sórí yẹn bọ́ nípa pé bóyá wọ́n pè yín, wọ́n pè yín yẹn, iṣẹ́ tó yẹ pé lẹ́yìn tẹ́ ẹ bá lọ tán gan, nǹkan mi ò tún ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ni, because a ní òfin bá a ṣe ń ṣiṣẹ́ wa. Anybody tá a bá ti dákọ, ìlú gan mọ̀ pé a pè kọ̀ dáhùn ni. So ẹni tá a bá wá pè, tá a bá dákọ, kì í ṣe bí nìkan la ti ló ti lèèyàn ti bà ló kọjẹ́, ìlú gan mọ̀ fojú ọkọ̀ lọ́ràn sí ẹ̀dá wo ni.
So tó wáyé pé lóòótọ́ lè gba lẹ́tà o, àhó yín ní unreserved apology, honestly. And if truly wọn fún yín, I'm going to personally take the responsibility and I will apologize on behalf of this establishment.
Thank you, Alhaji. Thank you so much. Ọkọ̀ yóò ní bàjẹ́ o.
Thank you, sir.
Ọkọ̀ yóò ní bàjẹ́ o. Ẹ ṣé gan.
Ẹ má bínú.
Thank you, sir.
Gbogbo community yẹn pátápátá, látòrí alága Jonathan àti gbogbo anybody tí wọ́n bá dákọ̀ àtẹni tí wọ́n dákọ̀ gan, for mentioning the community tá a fún lẹ́tà, we are not right. We apologize on that. Ẹ wá já bọ́ sórí ilẹ̀ yẹn gangan, ẹ̀yin àti gbogbo community àti gbogbo family Arúlógún, kí ló dé tẹ́ ẹ fẹ̀sùn kan community?
Bẹ́ẹ̀ sir. Yes, sir.
Torí
Family wa papọ̀ mọ́ Agúnlógún, sir.
Ok, kí ló kọ family tẹ́?
Mufutau ni àwa, sir. Mufutau ni, sir.
Ok.
Mufutau làwa.
Ẹni tí wọ́n ní wọ́n lọ bá dà?
Arúlógún.
Báwo lẹ̀yin ṣe jẹ́ sí family àwọn Muftau?
Àbúrò màmá rẹ̀ ni mo jẹ́.
Màmá Muftau dà?
Màmá rẹ̀.
Sáàbúrò yín ni?
Ọmọ sister mi. Àbúrò mi náà ni ọmọ ìyáálé mi màmá.
Àbúrò yín náà ni?
Bẹ́ẹ̀.
Wọ́n lòun ló fún wọn go ahead kan lọ talẹ̀, ṣé bẹ́ẹ̀ ni?
Lè ṣàlàyé.
Ẹ lè ṣàlàyé.
Nǹkan yóò ní bàjẹ́, àgídìgbò ní dàrú o, lọ́dẹ̀ bá wa bututu sí.
Ẹ ń bọ̀, kí ló sọ? Kí ló fẹ́ sọ?
Wọn ò dárúkọ Embassy fún wa.
Embassy fún yín.
Orúkọ tó fi gba lẹ́tà, tó fi gba fọ́ọ̀mù, orúkọ ìyàwó ẹ̀gbọ́n wọn nìkan fi gba fọ́ọ̀mù.
Ẹ kí ló tẹ̀yìn wá dákọ̀ embassy lórí rédíò?
Àwọn ni wọ́n dárúkọ embassy, kì í ṣàwà. Gbà tó dórí àwọn ló dárúkọ embassy, àwọn òun ò dárúkọ ẹ̀ fún ara láti ilẹ̀.
Ok, àwọn gan-an Ok, ẹ̀yin lè dárúkọ embassy.
Wọ́n rojọ́ ìyàwó yẹn lọ.
Wọ́n rojọ́ ìyàwó yẹn lọ lọ́ fi mú orúkọ embassy
Bẹ́ẹ̀ mọ̀ pé yẹ kí pé wọ́n mọ̀ nípa wọn ta ilẹ̀.
Pé wọ́n mú orúkọ embassy
Pé ẹni tó ṣe agent embassy tó ṣe agent wọ́n pa pé embassy o tó lọ gbé talẹ̀ ní o.
No, ibi tá a ti wọ́n gbè nìyẹn. Ó yẹ káwa tún tún orúkọ yín kiri.
Àwọn náà wà tó rí.
Ó yẹ káwa tún ṣe ni wípé ẹ dárúkọ àwọn yẹn, á ṣẹ̀ṣẹ̀ pé wọ́n ni. Ẹ má bínú, I wrong. For the fact pé orí channel wa ló tiẹ̀ ti sọ, ọ̀wá ló yẹ àtúnṣe, àwa ló yẹ àtúnṣe, kò yẹ ká fi ilẹ̀ kó lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú.
Ẹ ṣe gan ṣàlàyé.
Ok.
Orúkọ tèmi náà Kẹ́hìndé Arúgbó ká tó mẹ́nu sí máìkì. Ó ṣẹlẹ̀ pé ilé mi ni mo wà, mi ní sọ̀rọ̀ tó pọ̀ jù.
Ah, kò sí ẹ̀ sáàyè.
Ilé mi ni mo wà, ó rẹ̀ mí ní táìmù yẹn, mi jáde rárá. Ṣàìdé mo rí ìyá fífọ̀, gbogbo ọ̀rọ̀ wọn èmi náà mo máa bá wọn yanjú ẹ̀ tí wọ́n bá jà. Kí mo wá fẹ́ fàyọ obìnrin yẹn wá, ó ní.
Nítorí ẹ̀ ní ò jẹ́ súnmọ́ mike.
Ṣàyẹ̀lẹ̀ mo rí i pé ó wá fúnra rẹ̀ fúnra mi, ó wá sọ́dọ̀ mi, ó ní bàbá òun fẹ́ ta ilé. Kí ló dé tó fẹ́ fi ta ilé? Ó lè ta ilé torí kí ni? Èló lọ jẹ́? Ó ló ń jẹ́ 430,000. Ṣé torí ẹ̀ lọ́wọ́ àfi ta ilé? Ó gbọ́dọ̀ ta ilé o. Màá bẹ́ẹ̀ kọ́ ọkọ rẹ̀ sọ̀rọ̀, ó ti yé, yóò sanwó yìí. Kò lè san lẹ́ẹ̀kan náà, díẹ̀ díẹ̀ náà ni yóò san. Ó ti yé, sáàjì kó fọkàn balẹ̀ níbi tó lọ. Ó lọ, ó tún padà wá nígbà tó tún pẹ́. Ó ní bàbá, ó ní òun ọ̀tàlẹ̀ fún ilẹ̀ bíi ìbò obìnrin. Ó dẹ̀ jọ ọmọ kan tó lágídí. Orí àwọn èèyàn tó ti fi lò papọ̀ mọ́ra wọn kì í ṣe kékeré o.
Ìyẹn ìyá favour.
Ah, oh my God, téèyàn bá dẹ̀ sọ́ra, kódà ó ti fẹ́ pè mí jẹ̀bi, tèmi gan tó ti kẹ́kọ̀ọ́.
Wọ́n ti wáyé tí ń jẹ̀bi.
Yorùbá mi ti yé. Nígbà tó wá sọ́dọ̀ mi tó ló fẹ́ talẹ̀, mo ní mọ́tàlẹ̀ o, ilẹ̀ ẹ̀kọ́ ló kàn. Ó ti yé, ó tún lọ. Ṣàyédé ni mo rí Jonathan tó wá bá mi nílé pé bàbá ẹ gbọ́ ilẹ̀ báyìí báyìí báyìí. Ah, mo ní lóòótọ́ ni wọ́n ní wọ́n náà fẹ́ rà, ipò ní kó wọ́n bá wọn wọ ẹ̀ tí ó rà. Mo ní wá o, máa tí ò sí lé o, kò sí Nàìjíríà o. A lè sọ pé àwọn méjèèjì wọn jọ ń ṣe nǹkan, ó ti yé, ẹnìkan ò sì ní ráìtì láti ta nǹkan yìí, ó ti yé. Èmi ò fọwọ́ sí pé ẹ talẹ̀ o, ẹ ralẹ̀ o, ṣùgbọ́n tó bá pé òun fẹ́ talẹ̀ fún yín, ẹ lè lọ rà á. Èmi dẹ̀ ti bi obìnrin léèrè pé ìwé ilẹ̀ yìí ńkọ́, ó ní ò tí ì sí lọ́wọ́ àwọn. Ọkàn mi balẹ̀ pé yes, eléyìí ò nílẹ̀ tí ó ta, ó fẹ́ gbowó san gbèsè ni. Mo dá a lé, mi ì jáde lé. Wọ́n wò pé nígbà tó wá padà tó tún yá, Jonathan tó wá, ó ní bàbá onílẹ̀ yìí ó náà ti fẹ́ rà. Ó ní tó bá ti lóun fẹ́ tà nbí sí mi láì sí mi tó yẹ pé ẹbí Arúlógún lèmi ń jẹ́, ẹ̀tọ́ lẹ́bí Muftau, ẹ̀ ṣe lọ báwọn ẹbí ẹ̀ tó fi jẹ́ pé mi náà lẹ́sàwọ̀ arokoko mọ́.
Ṣé n tẹ́ sọ fún wọn nu?
Ah, Pẹ̀lú ògo Ọlọ́run.
Jonathan wà bí o.
Ṣebí ló dúró.
Wọ́n ní tí wọ́n sọ fún yín nù.
Ẹ ṣe wá sọ pé arúlógún ni kọ́ wa, ẹ ṣe sọ pé Ẹ ṣe sọ fún irọ́ pátá ni gbogbo eléyìí o.
àwọn ni bàbá ẹ̀. Ẹ̀yin ni Ọlọ́run.
Ẹ yo pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀yin ni
Tó ti yé, ẹ fẹ́ jà ẹ ní sọ̀rọ̀ ọkùnrin pẹ̀lú ògo Ọlọ́run. Tó ti yé, mo á wò pé ẹ ṣe wá fẹ́ ẹ máa gbọ́ o. Mo ní ẹ ṣe wá di ẹrù tí èsì tèmi lé lórí báyìí. Mo jókòó lẹ̀, mo wá pé ìyàwó mi, ìyá Rọ̀kìbù ní ẹ sáà mọ̀ sọ̀rọ̀ kan sọ. Mo ní Mo tó wá wọ Mo gbọ́, mo wá wá, mo ní kí access wo ni mo ní láti jẹ́ pé máa ta ilẹ̀ onílẹ̀, torí Ọlọ́run èmi ò ní agbára àti pé mo àtàlẹ̀ má ti wò mi lè sogun ẹbí.
Olóòní pẹ́. wọ́n wá sọ ìyá Rọ̀kìbù. Ìwọ kọ́ ló fẹ́ ta.
Bí mo ṣe sọ fún wọn nu.
Ẹ ò ní nọ́mbà Mutiu lọ́wọ́ ni Matthew?
Nígbà yẹn kò sí fóònù lọ́wọ́ ẹ̀.
Ìyá rẹ̀ tó jábọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ńkọ́, ò ṣe pé ńgbà wọn náà?
Mo notice ẹni tó já ẹ̀gbọ́n rẹ̀, irọ́ tó pa náà ni pé ẹ̀gbọ́n ẹ̀ ń wà wíwà.
Ìgbà tí wàá sọ fún wọn ńkọ́?
Mo pè é, mo ṣàlàyé fún un.
Kí ni àwọn wá sọ?
Ó sọ fún mi, òun ní Kẹ́hìndé kí lórí sí tó ṣẹlẹ̀. Mo ní mi rí nǹkan kan sí i. Tó ti ẹ̀yin lẹ́jọ́ ní ẹbí ara yín. Tó ti Matthew ló sì nílẹ̀, ìwọ ló lẹ́gbẹ́ ẹ̀ ntọ́ bá ti sọ lọ̀rọ̀, èmi ò gbádùn.
Kí ni àwọn wá padà sọ?
Kò sọ anything tó fi kọ́ tó ó lóun máa padà rí mi n tó sọ mọ́nu ní tí mo padà rí nìyẹn tí wọ́n fi sanwó lẹ̀.
Kí ló dé tẹ̀yìn ọ̀ sọ pé káwọn Jonathan ò rí Mr. Kẹ́hìndé?
Pẹ̀lú ògo Ọlọ́run gbogbo ẹ̀ mọ̀ sọ, inshallah lukura mo sọ fún gbogbo yín, mo ní ẹ lọ rí àwọn ẹbí ẹ̀ ń bẹ́ ńlẹ̀, èmi ò lè sogun Matthew.
Òótọ́ ni sà.
Yorùbá mi ti yé, èmi ò lè sogun Matthew o pẹ̀lú ilẹ̀ rẹ̀. Tó ti yé, ṣe bá fẹ́ ralẹ̀ ẹ lọ. Tó ti yé, èmi tèmi o, mi lágbára àti ralẹ̀ talẹ̀ Matthew, torí mo mọ̀ pé nǹkan ẹbí ni. Arúgbó lèmi sì ń jẹ́, èmi tẹ́ wá wo kókó máa ń ti jẹ́ tẹ́ lọ́sẹ̀ mọ́ lọ́rùn, ẹ fẹ́ bà tèmi jẹ́ ni.
Kí ló tẹ̀ sọ fún ẹ̀gbọ́n yín?
Èwo ń bẹ̀?
Ìyá Matthew.
Ah, mọ̀mọ́ náà mo sọ fún wọn gbà yẹn, mo sọ fún wọn ní ọkùnrin fẹ́ talẹ̀ o. Yorùbá mi ti.
Kódà dádì, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Ẹgbẹ́ mi sí máìkì, ẹgbẹ́ mi sí máìkì.
Níjọ́ tí hello, níjọ́ tí mo lọ ọ̀hún pé mo lọ wo àwọn ọmọ ilé mi rí tí wọ́n ti ṣe foundation ráǹdì ilé ńgbò lẹ bẹ̀rẹ̀ ilé, ó ní òkè
Mo wà pẹ̀lú, mo wà pẹ̀lú, mo wà pẹ̀lú yín.
Bó ló ṣe jẹ́, wọ́n ní wọ́n ta bẹ̀, mo ní ọ̀hún táǹtà ṣé bàbá yín ni? Mo bá pe nọ́mbà Matthew, hello Matthew, ń gbọ́ ìwọ lọ ta ibi tá ẹ fẹ́ lò fún iléeṣẹ́ pure water. Ọkọ̀ bu ẹkún, ó ní títà bíi bò mo ládàá pọ̀, mo ti bá wọn ti rọ́ọ̀sì búlọ́ọ̀kù bẹ́ẹ̀, wọ́n já búlọ́ọ̀kù bẹ́ẹ̀, wọ́n èsì anything, wọ́n ègbẹ́ nǹkan kan. Lọ́ba ní ẹ tètè bó ń lọ ọ̀dọ̀ àwọn èèyàn ládùúgbò ọmọ wọ́n sì ti sọ wọ́n ní àwọn tó fọwọ́ sí ní àdúgbò wọn wà, ẹ̀ ń tọ́ra náà àdúgbò ni. Ṣé wọ́n fẹ́ wálé ń bì ní gbogbo ọmọ mọ́ mú àwọn bàbá ń pè á ìyàtọ̀ ọmọ ẹ̀jẹ̀ ní kò jẹ́ pé irú tí wọ́n ò fi san lẹ́sàn rèé o, pé títì tí gbogbo wọn ń gbà níjọ́ kìnìún àná òun lọ́làdókè o, kí wàá lógun tí wọ́n fẹ́ gbé dìde sí nígbò tráfù. Wọ́n bá lọ, wọ́n bá tún ní ká padà wá. Ńgbà mo kígbe ládùúgbò pé ẹ ra lè rí lẹ́ra ọ̀ràn ọ̀ràn lẹ́ra, ẹ̀sùn wo yín náà ni búlọ́ọ̀kù yẹn tètè mọ bí ẹrù sí. Bí mo ṣe ń sọnù, wọ́n tiẹ̀ ní wọ́n fẹ́ wọn bí bọ́ọ̀ bọ́ọ̀ yẹn gan ló fì ọ̀fẹ́ ìṣe iléeṣẹ́ pure water ni. Ńgbò owó tí wọ́n náwó débì kan tágbára ògbé mọ́, mo rò pé ńlọ́rọ̀ lè tráfù. Ó dẹ̀ ń send owó sí pé ńjọ́ tọ́kọ́ ní wọ́n send owó, mo ka 5,000, mo gbé lé lọ, mo send ẹ̀ sí. Ó tún yá, mo send owó mi báńbáń yóò ní òtún wáyà gbóúnjẹ lọ́dọ̀ mi, màá bíráìsì ẹ̀wà gbogbo ẹ̀ fún wọn. Ọlọ́mọ wọn tún nídìí owó school, mo tẹran lẹ́gbẹ̀rún 18, mo pín fóun ọmọ eléyìí ní 10 10,000, mo fi 2,000 kún ara ilé tí mò ń gbé náà mọ́.
Ìyàwó méjì Matthew ni?
Ẹyọ kan ló ní o, ẹ̀gbọ́n ọmọ ẹ̀gbọ́n tí wọ́n jọ mú nígbó ọ̀rà, Samson wà ń bẹ̀, Fẹ́fọ̀ náà wà ń bẹ̀. Mo bá ìpínwó fún wọn, ó sì pè mí lálẹ́ ẹjọ́ náà, girama ẹ ṣé o, ẹ jèrè wọn o, mọ̀lámì ìwọ náà jèrè gbogbo wọn. Lọ́ba ìtàn àṣì ó ti talẹ̀, wọ́n ní bí mo Mátì ti lọ tán ló ti lulẹ̀ ń gbàǹjo tán.
Ẹ jọ̀ọ́, bó ní ilẹ̀ yẹn, iṣẹ́ tó ń ṣe lórí ẹ̀ ń bolo dídú báyìí?
Àwọn ẹnjọ́ tá a wá lọ dúró ná, níjọ́ mo wá lọ tá a kú òtán tí wọ́n gbọ́ itú tí mo wá pa ń bẹ̀. Àwa gbé Mátì wa ní alọ ní ìsìn ká lọ lẹ́pọ̀ wọn ọ̀tá ilẹ̀ ń a bá lọ kọ́ ọmọ mi tẹ̀lé wa, ọba wa kọ gbogbo nǹkan sí owó tí wọ́n pè wọ́n jẹ, wọ́n ti ń send ẹ̀, ìyàwó ń gbé náà ni ńgbọ̀ ya lọ́gbà kàǹtì lọ́ọ̀dún eléyìí ńlọ bá san owó yẹn. Èmi eléyìí gan tún lọ yé mẹ́tu àbúrò ǹdẹ́lẹ̀ Deborah, èmi ẹ̀gán tún lọ yé mẹ́tu tá a lọ wo tó wò ń kù. Wọ́n ní ọmọ yẹn wọ́n lákàntì ńtọ́ yá ń lọ fi owó yẹn rọ́.
Wọ́n ní ọ̀sánwó kankan, wọ́n ló bó ọkọ̀ ẹ̀sẹ̀ ń send owó ní ìpè àwọn pé kò mówó kankan débi nílé di pé Kàndé Arúlógún ní lọ ní dé sọ́dọ̀ ẹ̀ tí ń bá a san. Èyí ò wá lọ bá wọn á tún dórí ilẹ̀ níjọ́ náà. Mo bá ní, "Ah, irú akínní ìfẹ́ pin wá lẹ́mìí ni wọ́n ti ń mú foundation." Wọ́n ti bí mo ṣe á bá wọn bí mo bá súré, àmì yẹn wá tẹ̀lé wa. Ó ní wọ́n stop ibi ẹ̀ ń gbẹ̀dẹ̀. Mo rò àwọn àdúgbò náà wọ́n fún ọ lọ́wọ́ pé wọ́n súré gbẹ, wọ́n súré rọ́ọ̀sì ẹ̀ báwọn bá yàn kan rà ni iye ọmọ kékeré náà bá rà. Wọ́n ní ẹ máa tógún ológun fún óbòde tàìbòde.
It's alright, mummy.
Báàrin ṣe jẹ́ náà, daddy, wọ́n wá mú ọlọ́run àmì ọ̀rẹ́ ọmọ mi tọ́já mi, ọwọ́ à ń pè pé kọ́ tẹ̀lé a lọ sọ́hùn. Eléyìí ò stop wọn. Wọ́n ní bá a ṣe lọ tán ní wọ́n lọ kó àwọn Àgbẹ̀kọ̀yà, Àmọ̀tẹ́kùn ní wọ́n dúró wá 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 pé bọ́yá tún padà wá ni wọ́n rọ́ọ̀sì gbogbo búlọ́ọ̀kù tó wà ń bẹ. Mo ní ọ̀sìn Ó ti tó báyìí tí wọ́n kọ́ dé.
Níbo wọ́n kọ́ dé?
Wọ́n ti mọ bí four five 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 coach.
Wọ́n á tì lẹ́yìn ni wọ́n pọ̀ ládùúgbò ẹ̀yìn ìyàwó fọ́fọ́ náà wọ́n sá.
It's alright, it's alright. Ó yá.
Ẹni bàjẹ́ aláàjì, ẹ̀mí yóò gùn o, àgídìgbò ní jóná. Ṣé rí gbogbo bíi mátà ìdè community náà lọ́wọ́ nù ọ̀rọ̀ tó ṣẹlẹ̀? Ṣé rí embassy tí ẹ ní dákun lórí àgídìgbò? Embassy ò ní problem kankan. Èmi ti pè tí mo ti bẹ́ẹ̀ pé kó má bínú pé ó kọ ẹ jáde ní orí rédíò. Ṣé rí àkọ́kọ́ tá a kọ́kọ́ lọ síbẹ̀?
Èmi náà ń bẹ̀ yín nísìnyí, ẹ má bínú. Mo sì bẹ̀ gbogbo community, ẹ má bínú.
Èmi gan ti kúnlẹ̀.
Wọ́n á ń sọ fún yín pé ìwọ ọmọbìnrin, kí ló dé tí o ṣe báyìí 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 tẹ́lẹ̀? Property ọkọ̀ ẹ̀ tó lọ tán, èló lọ talẹ̀? Ó ní 1.2 million. Ok, kí ló tó ṣẹlẹ̀ lẹ́yìn 1.2 million? So o fi sí ṣọ́ọ̀bù ni àbí kí ló fi ṣe? Ọ̀rajà kánú kápẹ́ ń bá bọ́jà nu ṣọ́ọ̀bù ẹ̀, mo fi lẹ̀ tọ́lọ́ ń ṣe lẹ́rìí ní pé ẹ̀kọ́ rẹ̀ ò jáwọ́ lórí ẹ̀ kápẹ́ ń bá bá pé.
Ẹ dìde ná, ẹ dìde ná, ẹ má worry, ẹ má bínú o, ẹ padà jókòó. Ẹ dìde ná. Dave tí ẹ má bọ̀, ẹ má sọ yín lọ.
Ok. Mo sáde ibẹ̀, mo ní ọ̀talẹ̀ 1.2, ọkọ̀ ẹ̀ tún send owó kan sí ọ wípé kó fi sanwó sọ àwọn ọmọ, ó tún mówó yìí ná.
Ẹ má sọ yín lọ.
Ọ̀dà èló lowó tí ọkọ̀ ẹ jẹ àwọn bank? Oní 450 ló kù. Mo ní inú owó tó talẹ̀ olóò ti san 450 fún àwọn báńkì àti ọ̀sánwó yẹn fún bank. Kíní sọ́rẹ́sì tí wọ́n fi ń ṣe ike pure water, àwọn ìjẹ́ inú pure water, ó tún ti ta ẹni sùúrù, ó tún ti ta nǹkan bí 300,000 jáde nínú iléeṣẹ́ pure water. Owó tá à ń jẹ́ bí 1.7 million, owó lọ bí 1.7 million tó ti ná owó. Máa ń bẹ olóòrè pé ọyá mú bírò àti rough paper, ọyá máa kọ bó ṣe ná owó. Ọlọ́ọ̀ tiẹ̀ ò lé sí lórí, ò lé sí 1.7 million. Mo ṣe pé tọ́jú ọmọ ìyá mi lọ ń gbọ́ kí n lọ ṣẹlẹ̀ bó ṣe bóyá kúnú pé bọ̀dà. Mo ní ṣé ọ̀fà dúkìá iléyàwó ẹ̀kọ́ máa lu property ẹ̀ta ń gbàǹjo ní òrí bẹ́ẹ̀. Wọ́n bá ń pe Arúlógún ló ń lọ bá Arúlógún dẹ̀ pè mí pé ṣé mo ti gbọ́n tí ń ṣẹlẹ̀? Mo ní mi gbọ́n nǹkan kan, pé ìyàwó àbúrò mi ti gbé lẹ́ta o. Mo ní nígbà bá dìbẹ́, nígbà dẹ̀ dìbẹ́, gbogbo family náà lọ yọjú. Èmi dẹ̀ rí mo jẹ́ nìkan tí mi fẹ́ sọ̀rọ̀ torí tí n bá ní irú gbogbo tó ṣẹlẹ̀ yìí, tí n bá fẹ́ gbà padà tí ò ní dárí gírígbó. Chairman National Union ni mí, gbogbo apálọ́tà fi lè gba ilẹ̀ padà ní bẹ́ẹ̀ lọ́pọlọ mi. Máa wò pé tí n bá ní kí n ṣe báyìí, nǹkan tó tẹ̀yìn ẹ̀ yọ. DPO Àkànná wá pè mí ńgbà náà, sọ́jà tó lọ sọ́pọ̀ wọn lórí ilẹ̀ yẹn. Wọ́n ní bá sọ́jà ti kó ìjọ yẹn tán ní àwọn landlord náà ti lọ Àkànná. Máa yẹn wá pè mí pé DPO ní pé tí n bá rí pé àwọn sọ́jà tá a kó lọ ọbẹ̀ pé wọ́n má ṣiṣẹ́ mọ́, tí wàhálà bá ṣẹlẹ̀ pọ́n landlord náà ti lọ kó Àmọ̀tẹ́kùn. Mo lọ dààmú, mo ṣe kọ́ sọ́jà yẹn, mo ní lágbájá báyìí báyìí, ẹ má ṣiṣẹ́ kan.
Landlord lọ kó Àmọ̀tẹ́kùn.
Àwọn lọ kó Àmọ̀tẹ́kùn.
Pé kán máa ṣiṣẹ́ lọ.
Àwọn máa ṣiṣẹ́ lọ láfítà tí DPO Àkànná ti pè mí o. Nọ́mbà DPO Àkànná wà lọ bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí o. Ọjà bó lẹ tó ti dọ́dọ̀ bàbá Oríyọmí, bó lẹ.
It's all right.
Ẹ máa mọ.
Ẹ jẹ́
Bàbá Oríyọmí, ẹ pẹ́ bó lẹ́jọ́ ti dọ́dọ̀ DPO Àkànná, ẹ pé ta ló report fún DPO Àkànná? Ẹ bá ń bí wọn, ẹ bá ń bí wọn pé bó ní DPO Àkànná ti gbọ́rú ọmọ táyì sẹ́yìn gbọ́ mi, Oríyọmí o.
Máa bá yín jà o.
Tó dé ní sùúrù.
Kí ló dé? Ah.
Ní sùúrù tó dé, dákun jọ.
Ẹ take, ẹ calm down.
Tó dé ní sùúrù, dákun jọ.
Ẹ try láti calm. Mo rí i pé inú ń bí yín.
Bàbá Oríyọmí, ẹ máa
Ẹ bá ní bínú ṣe bí yín tó ni ọ̀rọ̀ kò ní yanjú. Ẹ calm down, ẹ má worry, ṣẹ gbọ́.
DPO Àkànná wá pè mí pé mo ní ọ̀nà méje pé tí n bá wá gbòòrò, tí n bá fẹ́ repo sínú mọ́tò gan, epo 20,000 ní ra wá sí sẹ́ẹ̀lìkà tí n fi pè padà sí ìjókòó tí mo kọ́lé sí. Mo sáà ní ẹ̀dùn mi nílé ìyẹjú, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí bá mi sọ̀rọ̀ fún DPO, mo ní màá take peace pé ò ní sí wàhálà kankan. Wọ́n dẹ̀ rajà wọn bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà àbúrò ẹ̀gbọ́n ẹ̀ àbúrò mi wá pé third born wa tọ́jọ́kùnrin nínú wa pé nǹkan báyìí báyìí ń lọ bọ̀dá ẹ̀ dá sí. Mo ní sájà ṣe sùúrù àti tó dé tó ti òun sáfẹ́ gbalẹ̀ padà.
Orí pé ẹ̀gbọ́n ọdẹ gbalẹ̀ padà náà láti tún dúró lé lórí bọ́lọ̀ ń ṣe ń bẹ láyé àtàwọn ọmọ ogun àtàwọn tó lẹ̀mí ẹ̀, torí bàbá tó bí mi, gbogbo èèyàn ìdílé ìfìjà bí láti jáde lóòótọ́, ṣùgbọ́n máa ń wò yí pé ah, bínú bá ìjọ kan wàhálà kan ṣẹlẹ̀ ń wò road, èmi mo lídìí tíìmù yẹn, ìjọ náà jáde tí aláǹsílé nígbà ṣèyí ṣẹ̀ṣẹ̀ wọlé.
Mo mọ̀ yín.
Ẹ mọ̀ mí, nígbà ṣèyí ṣẹ̀ṣẹ̀ jáde, mi mo lídìí gbogbo tíìmù.
Mo mọ̀ yín.
Tọkàn bí lọ bí 90.
Mo ní mo mọ̀ yín.
Mo rárá dáa lè jẹ́, ṣùgbọ́n bí ọ̀rọ̀ ìgbẹ́ dúró, ìdájọ́ òdodo la fẹ́ ń bí àti.
Bẹ́ẹ̀ ṣe ń fọwọ́ gbàbúrò yín kó ṣe sùúrù ni mò ń wò ó pé.
Àti láàtalẹ̀ àtalẹ̀ rárá rárá.
It's all right.
Òun náà ló wà online.
It's all right, it's all right. Ṣé ẹ rí, ẹ jẹ́ àkọ́ gbọ́rọ̀ lẹ́yìn ẹlẹ̀.
Ok sir.
Ta ló kọ́ sọ̀rọ̀ náà yín méjèèjì? Tẹ́ ẹ bá dìbò tán, ẹ jẹ́ ń gbọ́. Ṣé ẹ rí, ẹ jẹ́ àkọ́ gbọ́rọ̀ lẹ́yìn ẹlẹ̀. Mo kọ́ fẹ́ yanjú ọ̀rọ̀ community. Mo fẹ́ exonerate community kúrò nínú ẹ̀ pátápátá, ṣùgbọ́n Mr. Jonathan ni wọn ò ní jẹ́ lè yọ community kúrò ńbẹ̀ o. Ẹ̀yin lẹ́ra lẹ́ ń fẹ́ ń tọ́ra àbẹ́ ẹ̀ mẹ́ńtọ́ra rí? Ẹ fún wọn mic.
Èmi kọ́ ni mo ra ilẹ̀. Mo lọ gbé ńgbà tí ayé fọwọ́, mo lọ síwádìí tán, mo lọ fẹ́ jẹ́ tètè máa ra lẹ̀ pé wọ́n láwọn fẹ́ tàbí ẹ̀ lọ wò mo tí mo lọ bẹ́ẹ̀ mọ́ ni.
Ẹ mẹ́ńtọ́ra gangan?
Èmi kọ́ ni mo mẹ́tọ́ ra.
Ok, agent yẹn ló mú ẹ̀ ń tọ́ra lọ. Ok, ẹ fẹ́ sọ̀rọ̀ kan, ẹ jẹ́ wọn sọ. Ẹ kúrò bẹ́ẹ̀, Mr. Jonathan.
A dúpẹ́ fún Ọlọ́run.
Kí ni?
Mo la dúpẹ́ fún Ọlọ́run.
A ti dúpẹ́ o, láti gbà ti bẹ̀rẹ̀ láti dúpẹ́. God bless rate mi.
Sẹ́rí Alhaji ti béèrè pé kí ni tó fa tó kan ti community ń bẹ̀. Ntẹ́mi mọ̀ tó kan ti community ń bẹ̀, nǹkan méjì ni. Àkọ́kọ́ ni pé wọ́n bà orúkọ alága embassy jẹ́ wípé àwọn ni wọ́n ra ilẹ̀ tó ń dẹ́ ń sa wọn. Ṣùgbọ́n tó kan community gangan ni wípé ìgbà tí alága general táwa jọ lọ síbẹ̀, wọn àti ìṣe nǹkan kan lórí ilẹ̀ yẹn, torí pé bá a bá sòótọ́ á kú o, tá a bá sì sòótọ́ á lọ ọ̀run. Àbá ayéfọ̀ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, inú ẹni tó jẹ́ pé ẹni tó kọ́kọ́ kódé ládùúgbò wa tó lè jìyà abẹ̀yẹn ni. Adi òní kú ká wá dọ́mọ ẹnu náà. Lóòótọ́ kò sí nílé tó fi lọ, èmi àti a kì í sọ̀rẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ràn kéèyàn yẹ̀yàn jẹ. I don't like it. Yẹn tèmi wà after ni pé tó bá ṣe pé ìkànnù wa náà ni ò bá sí nílé, tíyàwó ẹ̀ tó wá lọ bẹ́ẹ̀ nìkan pé òun fẹ́ ta property ọkọ òun, sọ yẹ kí landlord ládùúgbò sọ yẹ ká lọ́wọ́ sí i, sọ yẹ kó jẹ́ pàwọn alábàáwọ̀ ẹni tí ó ra lẹ̀ wá láì jẹ́ wípé ọkọ rẹ̀ wà wí ẹ̀. Ká tiẹ̀ sọ pé Mr and Mrs gan ní bẹ lórí ìwé, tí ó bá tà, kò yẹ kó tà lẹ́yìn ọkọ ẹ̀.
Ara community náà ẹ̀yin o.
Community, àjọ wà ní community ni.
Òwe tí ẹ fẹ́ pa lẹ́ẹ̀kan o, ẹ jẹ́ ìyá yín lówe kan. Ìsìn lé wọn kó yàn mí kéré, ìsìn lọ́jà wọ́n pàṣọ mi dà, aráàánú ọjà báyìí lẹ̀ ń ṣe é o. Níta fẹ́ òwe tẹ́ fẹ́ pa nù, mo yá yín ni o.
Ẹ ṣeun sá. Sóyè ìgbà tá a lọ tí ọ̀rọ̀ yẹn máa ṣẹlẹ̀, ó dà kí wọ́n lọ bá àwọn èèyàn kan, àwọn èèyàn kan. Bàbá Ifọ̀ fúnra rẹ̀ ló wá pè wípé kí wọ́n lọ bá wa wọn ni. Màmá dẹ̀ wá mẹ́tẹ̀ sí wá, èmi dẹ̀ wò pé ah, èmi ò sí lálága mọ́. Níta bá dẹ̀ pèèyàn sílé yẹn máa ń dá sí. Alága tó ṣẹ̀ wá ń sìn, mo mú fóònù wọn, mo pè wọ́n. Alága sóònù tiwa lápapọ̀, Mr. Arúlógún, ah, nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn ìyá yìí ló wà o. Adẹ̀gbéra adẹ̀lọ́bẹ̀. Àwọn náà pé alága Adémọ́lá lọ́wọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Tó bá ṣe pé community bá dáa, tá a bá stand, tí issue bá wà lórí ilẹ̀, ó yẹ ká lè sọ wípé anybody ò kàn nǹkan wọn gbọ́dọ̀ ṣe nǹkan kan lórí ilẹ̀ báyìí títí tá a fi yanjú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n mo rí pé bá a ṣe kú ń bẹ́ẹ̀ níjọ́ yẹn, alága general wọn kọ fóònù nọ́mbà wọn síbẹ̀. Kódà à ń pè bàbá wa kan ní bíṣọ̀bù, àwọn ní sọ pé ká kọ fóònù nọ́mbà wọn síbẹ̀, táwọn yẹn bá ti dé kí wọ́n pe àwọn. Ṣùgbọ́n táwọn gbọ́ngbà yẹn ni pé wọ́n ní sọ pé Jonathan ló mú yàn wá ara ilẹ̀, pé Jonathan ìyá fífọ̀ lọ bá. Inú ti kọ́kọ́ ń bí mi pé báwo ni Jonathan ṣe lè lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ìyá fífọ̀ ta ilẹ̀. Gbogbo wọn bá fẹ́ bonú Ọlọ́run mọ́ra ló kù. Ibi tí ìyá fífọ̀ bá wà níbí yóò máa gbọ́. Gbogbo ohun tí bàbá fífọ̀ ní láyé, ìyá fífọ̀ ló fi sìn. Ilé bàbá fífọ̀ bí ẹrú ni, kò sẹ́ni tí ó mọ̀ pé bí ẹrú bàbá fífọ̀ ṣe ń gbé nínú gbogbo wa. Gbogbo ohun tí ṣe láyé, ìyá fífọ̀ ní fi sìn. Kí ló wá dé? Ọlọ́run kádàrá pé ó ti lọ ibi tó lọ nìyẹn. Kò sẹ́ni tí ó mọ̀ pé obìnrin máa ń gbèsè àtiwá rẹ̀ dé.
Kò yẹ kó wá jẹ́ pé àwa landlord náà ládùúgbò ìyá fífò ìwà wa bá tó bá ṣe pé bùkátà ọmọ ló bá ṣe pé ọba fẹ́ gbọ́ bùkátà ọmọ, which means bàbá Ifọ̀ àìdọ́ sọ̀rọ̀ tó fi lọ. Ṣùgbọ́n Ọlọ́run kádàrá kí mi máa banújẹ́ sí nǹkan rí fúnra rẹ̀. Wọ́n send nọ́mbà mi sí lọ́hùn, ó dẹ̀ pè mí, ó dẹ̀ ṣàlàyé gbogbo bí ṣe ń lọ fún mi. N tá a gbọ́ ni wípé wọ́n ní pé after that tí wọ́n ta half yẹn tán nínú full plot nílẹ̀ yẹn, ṣùgbọ́n bàbá Ifọ̀ ti kọ́ ọ̀dà kó kọ́ two bedroom flat síbẹ̀ sórí half níbẹ̀. Ó kọ́ ṣọ́ọ̀bù ya fífọ̀ síwájú. Ó wá sọ pé abala kan tó kù pé òun fẹ́ ṣe factory block, iléeṣẹ́ pure water, wípé òun fẹ́ ṣe títí tó fi lọ. Ara àwọn tó wá fẹ́ ṣe yẹn, ònìyẹn wá lọ gbé díẹ̀ tà níbẹ̀, which means tọ́rọ̀ yìí bá máa ṣẹlẹ̀, ó yẹ kó dá sí wípé àwa tá a jẹ́ landlord ládùúgbò, ó yẹ ká ṣe investigation wa kó pé dáadáa ká tó sọ wípé a bàrú ẹni bẹ́ẹ̀ ta ilẹ̀. Ntọ́ kan community nìyẹn. Tó bá ṣe pé bá a ṣe débẹ̀ níjọ́ yẹn, tálága general débẹ̀ tí wọ́n sọ wípé anybody ò gbọ́dọ̀ ṣe nǹkan kan mọ́ lórí ilẹ̀ yìí, wàhálà yóò bá ti tó báyìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a kúrò ń bẹ̀, òun ni wọ́n wá lọ gbé foundation lórí ilẹ̀ yẹn, wọ́n wá tó block tó wà nílẹ̀, wọ́n wá rọ́ọ̀sì ẹ̀, which means ìwà tí ò dáa ni.
Wọ́n rush ẹ̀ kẹ̀?
Wọ́n sáré rush block tó wà ń bẹ̀.
Pátápátá.
Wọ́n rush ẹ̀ àbí wọ́n waste ẹ̀?
Sóyè téèyàn bá sòótọ́ èyí ó kù, tá a bá sòótọ́ à ń lọ ọ̀run ni. Ó sì pé mi kémi ó sòótọ́ lónìí, kí n sùn lọ́la, kí n má jì mọ́ ju kí n wà lórí àbòsí lọ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́. Bó kí community, kí lorúkọ community yìí?
Ìfẹ́ ò sí Ìfẹ́ ò sí fowó rà.
Ẹ́? Ìfẹ́ ò ṣeé fowó rà. Wow, dédé tẹ̀ ń wò mí, ẹ̀ ń wò mí náà. Kí ló fẹ́ dìde nínú ìjọ ọgbẹ́nu sí máìkì mọ́ tí ì lọ lè.
Ilẹ̀ ẹ̀gbọ́n mi náà wọ́n fẹ́ gbà sà.
Wọ́n bẹ́ẹ̀ máa lọ lọ́dún máa ṣe fàájì lọ. Mr. Jonathan, ẹ̀ ń làágùn inú AC, ẹ wá jókòó, ẹ jókòó, ẹ gbẹ́nu sí máìkì. Kí láá ṣe lórí ilẹ̀ yìí?
Agent tó mú àwọn tó rà wá ọ wà níbí, so àwọn ló mú àwọn yẹn, mi ò mọ̀ wọn.
Sẹ́yìn ni Mr. Jonathan.
Sir.
Tá a bá sọ pé ẹni tó rà á kó wálé bò mí, tó ṣeé ṣe?
Ẹ jẹ́ kí agent kó máa wá kó dáhùn fún kó wá sọ bóyá ó ṣe àbí kò ṣe ṣe. Ṣe àgbà tó yà fífọ wá bí mi pé òun wá òun fẹ́ talẹ̀ mo lè Lọ bá bí agent ni.
Ẹ lọ bí agent yẹn. Ẹ̀yin nígi lẹ́yìn ọgbà wọn ládùúgbò wọn. Tẹ́ ẹ bá ti ṣẹ́ pọ́n, wọn ò lágbára kankan tí wọ́n ó ṣe. Tẹ́ ẹ bá sì ṣẹ́ kúrò lẹ́yìn wọn, àwa community ò ní fẹ́ sẹ̀yìn, èmi náà ò ní fẹ́ sẹ̀yìn. Màá sì fẹ́ tí àlàáfíà ó fi jọba, tẹ̀yìn gun òfin ní gbà sọ lẹ́nu. Agent yẹn ìsàrà àdúgbò yìí?
Ní àdúgbò wa ni.
Ará àdúgbò náà kọ́lé sí àdúgbò
Bẹ́ẹ̀ ni sà, kẹsàrà ta.
Ará àdúgbò yẹn ló ná. Kí ni ẹ pé kó àdúgbò yìí o? Ẹ sọ̀rọ̀ sí máa.
Èjìkẹ́.
Ẹ dákọ̀ àdúgbò yìí. Ìfẹ́ sí kí ni ẹ pé?
Ìfẹ́ ò ṣe fowó rà. Èjìkẹ́.
Ìfẹ́ ò ṣe fowó rà. Kí ni ẹ bá débi ó kọ̀ ọ́n?
Ìfẹ́ ló kó wa papọ̀, papọ̀ gan. Papọ̀ gan. Tí ó bá ń ṣèfẹ́, papọ̀ gan.
Ok, agent máa bọ̀. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Ẹ̀yin lè bá ẹ máa rọra o. Ẹ̀yin lè bá ìyá fífọ̀ ralẹ̀. Ẹ lè bá talẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ẹ̀gbọ́n mi ló rà láti Èkó sà.
Àwọn ẹ̀gbọ́n yín ló rà láti Èkó. Ẹ̀gbọ́n yín gan ló tiẹ̀ tún rà.
Èmi mo ṣokùnfà àwọn tó rà láti Èkó. Ọmọ kékeré kọ́, àgbàlagbà lẹni tó rà láti Èkó.
Age Age is just a number.
Mr. Ọdẹ́tọ́lá.
Ó jẹ́ ọmọ kékeré, ó jágbàlagbà, èèyàn yín ló rà. Pẹ̀lú controversy tó wá surround ilẹ̀ yìí, kí ni ẹ̀yin advice?
God bless you, Alhaji.
Yes, sir.
Ní àkọ́kọ́, nítorí pé kò tí kàn mí, wọn dẹ̀ pè mí, kò yẹ kí n sọ̀rọ̀. Ó ní ìgbésẹ̀ tá a gbé. Community wa peace ni wọ́n dá sí. Kán tó pè mí, àwọn family ti wá ní òrì ẹ̀mẹ́ta tí community ń dá sí. Ṣọ́rọ̀ mi yẹ̀yìn Alhaji. Nígbà tí a fẹ́ ralẹ̀ yìí, Jẹ́jẹ́ mu wà, daddy ìwà bá mi, Mr Jonathan, wọ́n ní ìyá Jonathan pé mi ìyá Favour fẹ́ ta ilẹ̀ kan. Gbà tí mo dẹ̀ pa àwọn tó fẹ́ rà lẹ̀, àwọn ní pé òkè obìnrin báwo, ṣé kò lọ́kọ ni? Mummy Favour ní time yẹn, woman yẹn ń dààmú yọ̀yìn ò kàn mí, that's a family issue, mi ò ní láti intervene. Issue between husband and wife kò kàn mí. Gbà tí woman yẹn dẹ̀ dé, níwájú yẹn àtọlọ́run, kò kí ń ṣe ọ̀sẹ̀, kò ń ṣe ọjọ́ yẹn gangan, a wà lórí pressing yóò more than a week. Wọ́n lọ́kọ̀ yóò sí ara mi ìjọ yẹn ni mo mọ̀ pé bàbá kò sí náà, pé kò sí ara mọ́. Woman yẹn wá bẹ̀bẹ̀ débi pé kí n jọ tábàtì 50,000, àmì 50,000 bíi bó wọ́n favour. Ẹni tó fẹ́ra rẹ̀ sọ pé òun fẹ́ gbóhùn ọkọ yín tàbí kí ọkọ yín bá sọ́dọ̀ family yín níwájú yẹn àtọ́ Ọlọ́run wájú ọbẹ̀ rí. She understand? Nígbà tó di bí ọjọ́ kẹta, wọ́n padà wá, ó pè wọ́n, ó pè daddy wọn. Àárín yẹn ni òye mi báyìí ṣe jẹ́. Mo dẹ̀ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀, àbá àbèjì, ẹ gbọ́, wọ́n yẹn lè fẹ́ ra lẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni, èmi kò mo fẹ́ rà àti kò lẹ́ni tó fẹ́ rà wá.
Ta ló pè yín yẹn?
Wọ́n pe ọkọ wọn yẹn, ya Favour yẹn.
Ó Ó pe bàbá Favour?
Torí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni.
Bàbá Favour ló wá sọ fún yín pé?
Ẹ máa gbọ́ alájì, ẹ má bínú sá.
It's alright. Gba ó lẹ pé bàbá Favour last títí.
Ah, ó ń bọ̀ lọ́nà báyìí báyìí báyìí.
Ẹ kán pè yín àbí kẹ́ ẹ pè wọ́n, mo fẹ́ gbọ́ wọn.
Thank you, sir.
So ní processing yẹn, wọ́n ní kí a lọ bá àgbà àwọn kan tó wà ní Kọ́mọláfẹ́. Èmi àti Arúgbó àríra rí, mi ì rí wọn rí. Bàbá Favour mo mọ̀ dáadáa. Ẹni tí wọ́n wá pè ńgbà yẹn kò yé mi o. Mo dẹ̀ bá wọn, mo ní mọ̀ Favour, àwọn tó rà lẹ̀ ní táwọn bá rí family ọkọ yín, àwọn ò lè ra lẹ̀ yìí o. Woman yẹn dẹ̀ lọ àti máa yìí ṣé ń gbọ́ mi àti Mr Jonathan yẹn. Nígbà tó yá, ó tún bí ọjọ́ kejì, wọ́n tún padà wá again. Ibẹ̀ ni wọ́n ti pè. Mo bá daddy yìí sọ̀rọ̀, Mr Arúlógún, mi ò rí wọn rí ọdún tí ládùúgbò yẹn, mi mọ̀ wọ́n rí. Tí ò bá sí direction kan, mi ń dọ́dọ̀ wọn. Ṣé ń gbọ́ sà? Mo dẹ̀ bá wọn sọ, wọ́n ní, "Hello, ẹgbẹ́ yìí lẹ fẹ́ ra lẹ̀?" Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní talẹ̀? Wọ́n léyìn ní Arúlógún, ẹ̀gbọ́n bàbá Favour, pé àwọn náà ní kẹ́ ẹ wá bá. Mo ní okay sà, èló lẹ fẹ́ talẹ̀ yìí? Wọ́n ní 800,000. Àyìn náà ìfowó lẹ̀ tẹ́ fẹ́ rà ní.
Mr Arúlógún, Mr Arúlógún, ṣé bàbá Favour ló pè yín?
Yes, sir. Kò pé o, kò sí fóònù lọ́wọ́ rẹ̀ gbà yẹn o, irọ́ ni ń hun o.
It's alright, it's alright, it's alright.
Òun náà sọ̀rọ̀, Matthew náà sọ̀rọ̀ látọ̀ òun.
It's okay. Arúlógún bí èéfín apapá làwùlàwù.
Ẹ má jẹ́ wọn parọ́ mọ́ mi, yé sọ́tọ̀ lọ́tẹ̀ ṣe tèmi.
Ṣẹ́rẹ́ alájì, eléyìí tí mo lè sọ tó lè jù ni pé family issue ni, kí wọ́n pe ìyàwó wọn. Ṣé pé táwọn sọ yìí sà kò kàn wá, ẹni tó ralẹ̀.
Àtàló tún sọ̀rọ̀ mọ́ ẹ, kí ló dé? Ẹ sọ̀rọ̀ ayé o.
There is a controversy in that family, kò kàn wá.
Ó kàn yín.
Ẹ ṣe sà.
Ẹ dẹ̀ ti korí bọ̀.
Okay, sà.
Kò dẹ̀ ní dáa kẹ́ ẹ forí ko. Ẹ tí wọ́n máa bá controversy wọn lọ. Èló lè ra lẹ̀?
1.2.
1.2 million.
Bẹ́ẹ̀ ni. Mr Arúlógún, wọ́n bá mi sọ̀rọ̀, àjọṣe negotiation lórí fóònù. Lẹ́yìn ìgbà yẹn náà, ìyàwó wọn wá pé kó wá wo ibi tí ilẹ̀ yẹn dé, tó náà ti ṣe fence ibì kan. Bá a dẹ̀ ṣe ń wọ̀n wọ́n, ìyàwó wọn láwọn strong, ìyàwó wọn dẹ̀ wà á dẹ̀ wọ́n báwọn yọ bí bọ́ọ̀ yẹn sílẹ̀. Ilẹ̀ yẹn jẹ́ 37 by 27, kò pé half gẹ́gẹ́ bọ̀, torí pé àárẹ̀ Èkó àwọn ò wà bàdàn. Ṣe understand? Ìgbà tí wọ́n tó ta tó fẹ́ wọn ilẹ̀ yẹn gan ní ẹni yẹn tó wá.
Ẹdú, mo ti ń wá ẹni tó ra lẹ̀ kí náà tẹ́lẹ̀, ìmọ̀ pé ẹ̀yin lẹ ra lẹ̀, ẹ̀yin lẹ ra lẹ̀ o, torí pé ẹ̀yin lẹ ní direct access sẹ́ni tó ra lẹ̀. Ẹni tó ra lẹ̀ yẹn, ẹ mọ̀ dáadáa?
Bẹ́ẹ̀ni, ìsọ̀rí tán.
Wọ́n tẹ́ ní ọdún mélòó?
Wọ́n ti above 50, wọ́n ti máa.
Ilé ìkèlò tí wọ́n fẹ́ kọ́ nù?
Mi ò mọ bóyá.
But you said it's your brother.
Bẹ́ẹ̀ni sá, wọ́n nílé kan lẹ́kọ̀ọ́.
Wọ́n fẹ́ kọ́lé ni àbí wọ́n fẹ́ wàhálà?
Wọ́n fẹ́ kọ́lé ní sá.
Tó bá yẹ pé lé ni wọ́n fẹ́ kọ́, bílẹ̀ yẹn bá ń sunkún ilé, kò sunkún ilé Mr. Ọdẹ́tayọ̀ o. Ẹ̀yin ilé àbí ẹ ti ẹ̀ pa for now, ẹ pa, ó ń disturb me. Bílẹ̀ bá ń sunkún ilé, kò sunkún ilé Mr. Ọdẹ́tayọ̀, ó ti di wàhálà báyìí o. Ẹni tó nílẹ̀ lóun ọ̀talẹ̀, ẹni tó talẹ̀ Òun gan mọ̀ pé bóun bá tiẹ̀ ní nínú ilẹ̀, òun nìkan kọ́ ló ní. Controversy tí wàá ṣẹlẹ̀, ó tún ti kan community, a tún ti mú community mọ́. Ṣé bí wọ́n fẹ́ gbé bẹ̀ yẹn ni? Bí wọ́n ti fẹ́ gbé bẹ̀ báyìí, tí àwọn community bọ́n ṣe wà ní nísìn, orí bọ́n ṣe jókòó lórí ètò lálẹ́ yìí, ẹ wò, wọ́n ti kọwọ́ bọ sọ̀lọ̀. Bí wọ́n bá ń dìde lórí ètò báyìí, bí wọ́n ṣe ṣe nù. Mo parọ́? Ṣé mo parọ́, bàbá? Wọn à ní dá sí nǹkan kan mọ́. Ẹ bá ti ń kúrò lórí ètò yìí pínrín, wọn ò ní dá sí nǹkan kan mọ́. Kódà tó bá jẹ́ pé Mr. Dẹ́tayọ̀ sì nílò búlọ́ọ̀kù tó mọ́ bẹ́ẹ̀, ẹ tètè yọ o, kó lè wúlò fún nǹkan mi o. Àwọn eléyìí ọ̀sọ́ búlọ́ọ̀kù ń di yèèpẹ̀ láàrin ìṣẹ́jú 3 sí 4, 5. Àwọn tó ń dá lọ́wọ́ kọ́ ni o. Tí wọ́n bá sì sọ di yèèpẹ̀ kẹ́ ẹ ṣẹjọ́ ọdún 10, àwọn ni wọ́n nílẹ̀ wọn, nítorí pé ẹni tó talẹ̀ náà sọ pé òun nìkan kọ́ ló ní, ó sì ní ọkọ. So téèyàn bá wá fẹ́ wàhálà, bí ẹ ṣe rí owó yín gbà ló wà important báyìí. Hello, Mr. Matthew.
Yes sir, ẹ kálẹ́ sir.
Ẹ káalẹ́ sir.
Yes sir. Yes sir.
Kí ló dé tí ẹ ní kíyàwó yín ó talẹ̀, tẹ́ tún wá ń yọwọ́ ẹni tó ra lẹ̀ lẹ́nu àtàwọn ará àdúgbò?
Irọ́ ni wọ́n pa, daddy. Sẹ́ẹ̀rí bàbá àbèjì tó
Network ò sí o, ń ṣe ló ń.
Bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yẹn.
Ah, no, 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 no.
Kì í ṣe jẹ́ kọ́ńtẹ́ndà rẹ̀ fún baranda ló gbà.
Hello, hello.
Hello sir.
Ẹ̀hẹ́n, ó yá báyìí, wọ́n sọ̀rọ̀ báyìí.
Kì í ṣe agent, bàbá àbèjì ẹ ti ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yẹn, bàbá àbèjì ni, kì í ṣe agent. Ó ń bẹ̀ mí pé kí n gba pé èló la tún fẹ́ gbà fowó ilẹ̀ mi lọ́dọ̀ bàbá òǹlẹ̀, torí kò sí ìwé ilẹ̀ gan lọ́wọ́ wọn. Ìwé ilẹ̀ tí wọ́n tẹ́ tà ìyẹn kàn sí fake ìwé ilẹ̀ fún wọn ni. Original ìwé ilẹ̀ ń bẹ lọ́wọ́ bàbá òǹlẹ̀ tó ní wọn á gbà lónìí. So pẹ̀lú Jonathan, torí bàràǹdà tí wọ́n jẹ ní wọ́n fi ń kóra wọn káàkiri. Ó ń sọ lórí fóònù fún mi gẹ́gẹ́, bàbá àbèjì tí ń bá yín sọ̀rọ̀ kò pé èmi o. Ẹ bá bí léèrè pé tó bá pè mí nígbà tí wọ́n fẹ́ sanwó, kí ló dé tí ó pè mí pọ́n fẹ́ sanwó lẹ̀? Definitely irọ́ ni wọ́n pa, wọ́n kóra wọn jọ ní group ni. Jonathan kò dá ní àdúgbò bí kò mọ bá àwọn obìnrin àdúgbò sùn. Nígbà tó jí ẹran gbé, èmi tí mo gbà á lẹ́yìn á lé kúrò ládùúgbò bí oṣù 6 sórí nǹkan bàràǹdà wọn wá.
Ẹ hàn, ó yẹ kẹ́ ẹ hàn náà, mo ju fóònù sí yín. Ṣé ò sáfọ́ ẹ̀kọ́ tiẹ̀? Ọ̀rọ̀ yìí tó wà fún public consumption náà ti sọ yẹn, Ọlọ́run sì mú wọn, network wọn ò dáa. Gáàsì lẹ́ńtà, níbo lẹ ti ń tà?
Ní airport tẹ́lẹ̀ bọ́, mo ti wà lè jíkẹ̀yẹ.
Ẹ mọ̀ mí?
Àwọn ọmọ yìí.
Wọ́n mọ̀ yín dáadáa. Ṣé ẹ tún ṣe agent náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n lè ṣe agent, wọ́n ní bàràǹdà ni.
Ṣé mo pé nǹkan tó máa sọ náà nìyẹn.
Ẹ ṣe dáadáa o. Tó yẹ pé yín lè travel tẹ́ntẹ́jọ aládùúgbò ta lẹ́yìn tó bá dúró pẹ̀lú ìyàwó yín torí lẹ́yìn tàbó lẹ́sẹ̀ fi.
Alhaji, ṣe rí.
Ẹ dóhun Matthew mọ̀tẹ́lẹ̀.
Mi ò dóhun ẹ̀ mọ̀ tẹ́lẹ̀, daddy. Ṣe rí, mo sọ ọ̀rọ̀ yìí, gbogbo bọ́n yẹn ń sọ yìí, ó ti rìn jìnnà. Ṣe gbọ́ sà, ó ti rìn jìnnà. Community wa kí peace bá yẹ sọ.
Wọn wá peace.
Wọ́n ti lọ sí.
Wọn wá peace.
Yes sir.
Wọ́n ń tàn wá ní community yẹn ò dáa. Wọn èsì èèyàn rí, wọ́n dúró èèyàn gan mọ̀ pé àwọn èsì èèyàn rí. Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ kó wá tó dúró táwọn tí ń gbẹ́lẹ̀ community ọmọ sí. Kí ni Àmọ̀tẹ́kùn wá dàdúgbò? Ṣé sójà táwọn eléyìí kó wá, ṣé wọ́n fẹ́ fi bá dùn community jà ni? Ṣé bí ilẹ̀ wọn fẹ́ gbà? Tí wọ́n bá dẹ̀ kó sójà dé, ẹ lọ́ mọ́ lọ bí ilẹ̀ kò sí tọ́kàn wá, kálukú ọyọwọ́ báyìí. Gbàrà mi ṣe é dẹ́lẹ́rù. Community ni. Ẹ máa gbọ́.
Àwa tí.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ land ṣe community ni. Ẹ mọ tẹ́ ẹ bá délé, ẹ lọ bára yín wí, ẹ ṣe eré. Gbogbo wàhálà ẹ̀yìn lè dálé. Iṣẹ́ tó yẹ kí community ṣe ń bẹ̀ yẹn ni làwọn ẹbí ń ṣe, torí pé ilẹ̀ tí wọ́n fẹ́ ta, ẹ̀yìn tẹ́ ẹ níní Jonathan ló ní. Ogun bàbá tó dúró yìí, ẹ̀yin lẹ́ni ilẹ̀ tí wọ́n fẹ́ tà, torí ilẹ̀ community yín ni.
Ẹ̀yin lẹ sì jẹ́ alága lórí ẹ̀. Ẹ̀ jẹ́ alága lórí ilẹ̀ lásán, lórí àwọn tó wà ń bẹ̀ náà lẹ jẹ́ alága lé lórí náà. Tó bá jẹ́ pé àwọn yẹn fẹ́ tà á, tí community jáde pé rárá, kò sí tọ́jọ́ kéétì ẹ̀ wá tún sára àdúgbò yìí, inú òpó mú òyìn wá tó fẹ́ ra lẹ̀, ọkùnrin ní ọ̀tá lẹ̀ yìí kò lè jẹ́ ìyàwó ẹ̀. It could be any of your wife. Ó wá jẹ́ pé tí mo fi lẹ́ẹ̀bàrà yín wílé ni o, Jonathan wa mọ̀ sí ẹ̀yin tẹ́ ń dákọ̀ ẹ̀ mọ̀ sí náà. That's what I'm saying. Ẹ̀yin tí wọ́n ń dákọ̀, gbogbo ọkọ̀ yìí ti ẹ̀ dá, Jonathan ni ẹ lọ bá wí. Jonathan lọ fà á àti máa yìí. Ẹ jẹ́ àgbà kò fẹ́ ta gan, ẹni tó fẹ́ ta gan tó wà lábroad, kánú gẹ́gẹ́ ló fẹ́ ta, ó yẹ kó ní problem kó tó rí ta. Yes, kó tó rí ta, ó yẹ kó ní problem. Ọ̀nà wo ló gbà ní problem kó tó rí ta ni pé due process will be followed, nítorí pé kí wàhálà mọ̀ bá mọ̀ ṣẹlẹ̀ ládùúgbò yín náà ni. Okay, for example now, kò sẹ́ni tó fún yín lówó mọ́tò tẹ̀ wá bí now. Tẹ́ ẹ bá wà nílé, tẹ́ ń gbọ́ kọ́kọ́rọ́ alátẹ̀gẹ́, ẹ gbórí lé pillow, ẹ máa relax, ẹ máa gbádùn ẹ ní, àbí ẹ máa gbádùn ẹ ní. Ẹ wọ́n bí wọ́n bá ti kóra yín, ẹ̀yin náà wà ń bí now. Èló lẹ gbà lówó lẹ̀, bàbá? Èló lẹ gbà lówó lẹ̀? Èló lẹ gbà lówó lẹ̀? That is what I'm saying. Community tẹ wà, ẹ̀yin tí máa yín bẹ̀rẹ̀ sí ní bù, ẹ̀yin tí máa yín bù nísìn, ẹ̀yin kọ́ lẹ mẹ́tọ́ra lẹ̀ wá, ẹ̀yin kẹ́ lọ, ẹ̀yin kọ́ lẹ wá agent lọ, ẹ̀yin kẹ́ lẹ sásọ̀tún sásọ̀tì kí wọ́n fi sálẹ̀. Jonathan ni, ebi Jonathan ara yín ni. Jonathan lọ talẹ̀ yín, torí pé ìsásókè sásódò Jonathan tó fi lọ bá máa yìí, ọ̀dọ́ yín lọ yọ sáwá. Lágbájá mọ̀ fẹ́ talẹ̀ ọkọ rẹ̀, ẹ jẹ́ á pé ọkọ rẹ̀ kó má bàa di wàhálà. Wàhálà ń lọ́dà yìí, torí you are the owner of that community. Ṣé sọ fún sà kí wọ́n tó pastor church yín, ẹ tó bá jẹ́ mùsùlùmí nù yín, àti ẹ tó bá jẹ́ Christian yín, àti àfà fẹ́ tó bá jẹ́ mùsùlùmí nù yín, àfà yín, ìmáàmù yín, kí wọ́n tó bí léèrè nípa yín, àwọn tẹ́ ẹ jọ ń gbé òní wọ́n kọ́kọ́ béèrè nípa yín. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí anybody, kí family rẹ̀ tó dé, àwọn tí èèyàn jọ ń gbé community yẹn, àwọn ní first family tí ó kọ́kọ́ rally round èèyàn kan tó wá mọ̀ pé family èèyàn. Tí wọ́n bá fẹ́ kó mọ ládùúgbò, tí àáfàá tèmi bá dádùúgbò tó fẹ́ kó mọ mi, yóò ní ìmáàmù àdúgbò yìí tí ń kírun fún yín dà. Kò ní í bẹ̀rẹ̀ pé wọ́n sọ ọkọ ọmọ alazan ọlọ́jẹ́ akọ́mọ ní kí ọlọ́àdọ́ ẹ̀dá ọ̀làròpin, kò ní í sọ ọkọ ọmọ. Ó dìgbà tó bá rí àáfàá tí ń kírun fún mi ládùúgbò òun kó tó jókòó pé òun ṣe nǹkan kan. Ìgbà míì yóò tún wá mọ̀ọ́mọ̀ pẹ́ dé, ẹ pẹ́ dé, á ní òun fẹ́ kí àáfàá yẹn tó ń kírun fún ọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lọ́kọ̀ọ́kọ́ rí kó o tó rí mi ládùúgbò yìí, òun fẹ́ kó nú òlo sáà, ìfẹ́ ló gba tiẹ̀ mọ́ gbà ni mo fi fààyè lẹ̀ kí n tó wá. So that means how important you are to yourself. Ẹ wà ẹni tó bá ní àdúgbò tó ń gbé, alága àwọn to hell with him, secretary to hell, community to hell, kò mọ tí ń ṣe. Yes, kò mọ tí ń ṣe. Ta lọ sọ ọmọ bọ́yọ̀ wọn kọ́ lé mi, bí ọba kọ́ lé mi, tó bá jẹ́ mùsùlùmí tí ò lọ sùn tẹ́, kìí ṣe bẹ́ẹ̀ ni ó sùn ni. Tó jẹ́ Kìrìsìtẹ́nì tó lọ sùn tẹ́, kìí ṣe bẹ́ẹ̀ ni ó sùn ni. Lẹ́yìn tẹ́ tún jọ ṣe community tán lórí èpè ìpẹ́, ẹ tún ṣe community lábẹ́ ìpẹ́ nìyẹn fa. Kí láwa bàjẹ́ sí fún ara wa? Ibi tí wọ́n ń jòna, kí ló kọ rẹ̀, Matthew lọ, kì í ṣe ibi tó rọrùn. Ẹ tó bá fẹ́ travel, tó talé tó talẹ̀, nígbà bá débẹ̀, kó lè sọ fún yín mọ́ ni iṣẹ́ tí ó ṣe, wàhálà tí ó ṣe kó tún tó rírú ẹ̀ rà àbí kó tó rírú ẹ̀ kọ́. Ó ń go through ẹ̀ báyìí kí wọ́n wá gbọ́ pé wọ́n ń ta dúkìá òun ní community tó ń wà ní wọ́n tún ẹni tí ọ̀rà tún ti wá ló ti mú yàn wá, ẹnì kìíní, ẹnì kejì, community yẹn náà lájọ wà. It's a slap on the faces of the community leaders. Ẹ̀yin tẹ́ ẹ wá bí sìn, you are not deserved to be here. Ẹ jókòó lórí àga tọ́ga, wọn wà tó wájú yín báyìí, ẹ máa lọ. Ń gbọ́dọ̀ rẹ nìkankan lórí ilẹ̀ mọ́ o, ń gbọ́dọ̀ rẹ èèyàn kankan lórí ẹ̀ mọ́ títí tá a fi parí ọ̀rọ̀ lórí ẹ̀. Jonathan Martin wà pé alága, mo yọ̀ǹda ẹ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ra, ẹ jẹ́ wọ́n mọ̀ lò ń yọ̀ǹda ẹ̀. Ẹni tó fẹ́ fún Jonathan ní a plot of land, onda sọ wà níbí? No, wọ́n lè yàn kan lọ sọ bẹ́ẹ̀ ní community. Kí ẹni yẹn bá wa fún ẹni tí ń kọ́lé bẹ́ẹ̀ ń kó fún ní a plot of land ń kọ́ mọ́ kọ́lé ẹ̀ ló ń bẹ̀.
Àwọn ọmọ kéékèèké, ẹ jẹ́ wọn máa gbá bọ́ọ̀lù níbi ilẹ̀ ń kó fúláàtì padà kí wọ́n máa ṣeré ń bẹ̀, kí Jonathan bá bó ṣe, Matthew bá bó ṣe fílẹ̀ sí àpọ́nlé community yẹn ni. Ẹ pàṣẹ, àfẹ́ wàhálà ń community wa o, ìfẹ́ ló kó wa pọ̀ o. Máa yí ẹni tó talẹ̀ fún ọ lọ gbowó lọ rẹ̀, ẹ jẹ́ wọ́n fọlọ́pàá gbé e, ẹ jẹ́ wọ́n fọlọ́pàá gbárù lógun. Gbogbo ẹni tó mọ̀ bó ṣe gbowó, ẹ fọlọ́pàá gbé Matthew, Jonathan, ẹgbẹ́ everybody, kíkálukú kò tó wà lọ́wọ́ rẹ̀ lẹ̀. That is it. This man no deserve. Èló lọ gbà ń bẹ̀? Ìyá máa jọ lórí àdúgbò kó sì dáná ni. Embassy ti bó ń bẹ̀. Amẹ́ríkà ni àbí arúgbó ọlọ́pàá ó gbé ọ.
Lè gbé mi torí ìgbà kọ́ bọ̀.
Ìtọ́ sọ náà nù tọ́ba tí èmi ọ̀gbà kọ́ bọ̀ o, èló lẹ́ gbàsà.
Àwọn gbowó kò sí bẹ́ẹ̀ o. Ẹ wo ọgbà, àwọn gba owó wọ́n sì sọ.
Yes now. Ẹ tí ò bá jẹ gbì kò kú gbì, àwọn tí ò jẹ gbì lọ́wọ́ ń gbẹnu sí máìkì náà.
Mo dúpẹ́ fọlọ́.
Ṣé àlàjá yín yóò bàjẹ́, ọ̀rọ̀ yóò ṣe ẹ̀mẹ́mbàsì.
Ẹ má bínú, ṣe é pé mo tún ti gbà yìí.
Wàá bẹ̀ bí wàá bẹ̀ publicly. Ó ti lé jù, ó lé ojú ẹ̀ lé kókókó bí kíní.
Ọkọ mi, má bínú òjò o.
Alága, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ipò pé èèyàn jẹ́ olórí náà nìyẹn. Téèyàn bá jó lórí, oríṣiríṣi nǹkan ni.
Alága, má bínú.
Màmá náà ni ẹ má bínú. Ẹ lọ put hold gbogbo ilé tí àwọn Jonathan àtọkùnrin ọ̀rẹ́ mi ń kọ́ lóru. Ẹ put hold, ẹnìkan kan ò gbọdọ̀ débẹ̀ for now. Kódà Matthew go ṣe nǹkan kan bẹ̀ báyìí kí bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀, àbí kó wà bẹ́ẹ̀. Ẹni tó bá ti débẹ̀, ó ti takò àṣẹ yín. Ẹ̀yin lẹ ládùúgbò, ẹ pàṣẹ, ẹ pàṣẹ kádùúgbò gòkè, ẹ pàṣẹ kádùúgbò. Ẹ̀yin àtàwọn ẹni ẹ̀sùn ń jà, ẹ̀sùn ń jà. Ẹbẹ̀ náà rẹ sọ, ẹ dákọ̀ wọn. Ẹ náà ẹni tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ti sá lọ, tí wọ́n kúrú, tí wọ́n ọ̀gá pọ̀ báyìí. Àwọn kọ́ wọ́n wà nkàrà tí wọ́n ní Matthew kó tó di Matthew tí ń jẹ́ Mutiu tẹ́lẹ̀, tí wọ́n ní ẹ̀hẹ́n pé àdúgbò làwọn ti jọ, àdúgbò ọkọ̀ olóyún ní gbogbo yìí jọ wá láti ibìkan náà ni. Ah.
Okùn kankan tí mò ń bẹ̀bẹ̀ fún.
Ẹgbẹ́nu sí máa kẹsọ̀rọ̀ sókè Nàìjíríà pẹ̀lú yín.
tí mo sì ń dúró tí a fi rò pé bóyá mò ń gbìjà ìyá mi ìgbìjà ẹ̀ ilé yẹn, ètò ten hold yẹn bí kò ṣe ní dàrú, because àwọn méjèèjì yẹn wọ́n jẹ́ ìyà pọ̀ jù.
Ìyá Matthew.
Bẹ́ẹ̀ wá sí bá wọn ṣe.
On no condition.
Tí òfin ní dàrú, tí òfin ní dàrú.
Ẹ mọ̀ gbọ́, On no condition will she take such a step.
Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wọn pa.
Ìgbésẹ̀ tó gbé kò dáa rárá. Ó yẹ kó jìyà ẹ̀. Ẹ mọ̀ tí ó fi jìyà rẹ̀ ni pé ó tún ti ń kó bá àwọn ọmọ tó bí. Yes, ó ti fẹ́ bá yà àwọn ọmọ yẹn jẹ́, because ọ̀rọ̀ burúkú ìní ó ti máa sọ fáwọn ọmọ yẹn nípa bàbá wọn. Iná fà tí ọmọ yẹn fi sọ̀rọ̀ kan tí bàbá ìyá ìfẹ́ nà lọ́jọ́ yẹn. Ó ti sọ àwọn ọmọ di ọmọ rẹ̀, ayé òde rí bẹ́ẹ̀ yẹn. Kì í sọ ọmọ rẹ̀, ọmọ òun àtọkọ rẹ̀. If there is any issue between both of you, àwọn family ọkọ rẹ̀ ní, they should be aware of it. Kódà kò mọ̀ dá lọ́wọ́ wọn tẹ́lẹ̀, ó ṣàbímọ fún ọmọ wọn. Wọ́n yóò lọ túnra rẹ̀ ṣe, wọ́n jọ yanjú ẹ̀, wọ́n bu wọ́n bu wọ́n bu wọ́n bu wọ́n bu náà ni yọ parí.
Olórí tó parí ọ̀rọ̀ ọjọ́, mo ní kó lọ bá wọn arúlógún àgbà pátápátá, mo ní kó tẹ̀lé wọn kí wọ́n lọ bẹ bàbá yìí, màmá yìí, kán máa sunkún.
Yes now.
Ẹ lọ máa sunkún, ẹ mọ̀ wí nǹkan, ẹ sáà máa sunkún, bàbá yẹn sunkún, ẹ máa sunkún kémi tó máa gbọ́ gbogbo tí mo ti ń gbọ́.
Ah, it's wrong o, it's very very wrong. Irú obìnrin bẹ́ẹ̀ lè pọkọ o. Yeah, ó travel, kò sí hospital, kò kú, ó sáré ta property ẹ̀, ó lè pọkọ o, ó lè pọkọ o, ó lè pọkọ o. Then ìwé ilẹ̀ ńkọ́?
A máa mú one Friday, sir.
Dọ́jọ́ original lọ́dọ̀ ẹ̀ jẹ́ ti rà á, ẹ wá gùdẹ̀ lẹ́ra sọ́tán. Ah, òun fúnra rẹ̀ ló ṣèwé. Ṣé bẹ́ẹ̀ ń tọ́ta fún wọn ló ṣèwé eléyìí?
Sọfí ọ̀tọ̀ọ̀tà fún ni.
From the source.
Ní àwa gbà.
For thank you, from the source. Kò ṣe dáadáa, kò ṣe dáadáa, and she needs to come down here. Ó lè fẹ́ solution, ẹ̀jẹ̀ wa. Tí ó bá fẹ́ solution, kọ́ rẹ̀ mọ́ bọ́rí tọ́rọ ẹ̀ kọ́ wá, ẹ̀ ó yẹ kó wá. Tó bá wá, òjò àtún àmọ́ bá ti ṣe pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n tí ó bá wá, iye olóko ta lọ́dọ̀ mi, èrè ni o. Á gbìyànjú àti parí ẹ̀, á gbìyànjú.
Àwọn méjèèjì kò sẹ́ni tó lè ra wọ́n jọ wà padà. Kálàjì bá wọn parí ẹ̀.
Ẹni ó yọjú sí mi, tó bá ti yọjú sí mi, ẹ mọ̀ pé gbàmígbàmí léèyàn gbà, àìgbà mẹ́sẹ̀ mérò. Tó bá yọjú sí mi, ara tún ṣe. Ẹ ṣe, ẹ ṣe gan ni. Gbogbo community, mo kí yín o, ẹ ṣe o. Yes.
Àtúndé.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ wá máa bá mi tẹ̀lé ìkànnì yìí. Subscribe button ńlẹ̀ máa máa tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú ìṣẹ̀lẹ̀ ńlá tó kàn bọ́kì wá sórí ìkànnì yìí, nkẹ́ ẹ bá lè máa rí wò ní, kó bá lè máa kọ́ yín lẹ́kọ̀ọ́, kó bá lè máa sí yín pẹ́rẹ́ pàkọ́ àti gbogbo ìrírí ayé tó bá ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kẹ́ ẹ bá lè máa rí wò mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.